Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, àyè ọpẹ́ yọ, àyè ọpẹ́ ayọ̀ fún gbogbo wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí yín wípé a kò bójú ọjọ́ ṣe rí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àti ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi bọ̀ tẹ́ ẹ nífẹ̀ẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, gbogbo yín náà ni mo kí. Mi ò bá èèyàn kankan lòdì tàbí yín òdì. Ẹ̀hẹ́n. Gbogbo wa pátápátá lọ́mọ ìyá kan náà, ìjà ló dé lórin lóní torin torí fi di òwe. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, a máa délẹ̀ ìlérí, a ti wà ńlẹ̀ ìlérí. Torí Ọlọ́run ò ṣe mistake o, tó fi ṣe wá ní ọmọ Yorùbá, tó fi ṣe wá lọ́mọ Odùduwà, tó fi ṣe wá lọ́mọ aládé. Ṣé mọ̀ pé nǹkan tó bá máa dá ń gbà mí, ó kọ́kọ́ máa ń ní kọ́lọ́fín. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó wà lú òyìnbó tó bá sọ ìrìn àjò, ọ̀pọ̀lọpọ̀ ẹni tó kọ́lé gan, ẹlòmíì ò mọ̀ pé òun máa kọ́lé. Níbi tó bá ti ń tu gbá, tó ń tu àwo jọ, ojú máa rí, but at the end of the day, tó máa padà kọ́lé náà. Bọ́rọ̀ ìrìn àjò wa bó ṣe rí gangan náà nìyẹn. Lágbára lọ́wọ́ Ọlọ́run, a máa débẹ̀. Ojú ló ń kán kinní kan tó ń ṣe kinní kan ni. Akálò ló máa pe bàbá ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa like fídíò wa, mo dúpẹ́, ẹ ṣé gan ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ máa ń bá wa share náà, ẹ ṣé gan ni. God bless you. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó jẹ́ wípé ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, tẹ̀tẹ̀ bá wa subscribe, God bless you. Bẹ́ẹ̀ náà ni pé a wà lórí Facebook, Dr. Zabby Ààyè Ọpẹ́ Yọ lórí Facebook. Ẹ ṣe lọ follow mi bẹ̀ yẹn náà, kẹ́ tún lọ bá wa subscribe lórí Dr. Zabby Ààyè Ọpẹ́ Yọ lórí YouTube náà. Kí ló fa eléyìí? Gbogbo ìgbà ni máa ń sọ, YouTube wọ́n fi ojú wa rí màbo ní ẹnujọ́ mẹ́ta yìí. Ọlọ́run nìkan ló mọ nǹkan tó fà á. Torí ẹ̀ la ṣe ní backup. Tí yóò bá ṣe, tọ̀hún á ṣe. But tẹ́yin ò bá lọ subscribe ńbẹ̀, tá bá ju fídíò síbẹ̀, báwo lẹ ṣe máa mọ̀? Ẹ bá wa lọ subscribe. Ẹ ṣé gan ni. Kò dẹ́ ṣe fídíò tẹ́ bá wò lórí Dr. Zabby Talk Show, òun náà kọ́ lẹ máa wò lórí Dr. Zabby Talk Show Àyè Ọpẹ́ Yọ. Different video lẹ máa wò ńbẹ̀. Kí lẹ̀yin wá ṣe ń sìn tẹ́ ẹ bá mi ẹ type ẹ̀ síbẹ̀, Dr. Zabby Talk Show Ààyè Ọpẹ́ Yọ. Ẹ bá mi tara ṣàṣà, kẹ́ bá mi lọ subscribe sórí ẹ̀. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní lórí bó ṣe ń lọ lọ́wọ́ náà ni? Gẹ́gẹ́ bá ṣe sọ fún yín wípé àsìkò gbóhùn sókè, àsìkò sọ̀rọ̀ sókè, àsìkò gbéra sọ, òun la wà yìí. Torí pé kí ni wọ́n ní tó bá dojú ṣùṣù fùrọ́ máa là. Akálòlò àpè bàbá, ó ti tásìkò ń sìn táwa náà ń pe bàbá, torí pé kí ni ó tó gẹ́. Àṣedànù nínú ilé ayé wa ó mà ti tó gẹ́. Àṣírí nínú ìgbésí ayé wa tó gẹ́. Àwọn tó wá kó nǹkan sí wa lọ́wọ́ tó gẹ́. Èyí tí mo fẹ́ mẹ́nu bà lénìí, òun ni wípé àwọn tí ọ̀rọ̀ yẹn ò tí ì yé, tó wá ń ṣe bí ẹni, tó ń ṣe bí ìgbà tó jẹ́ pé àwọn gangan ló fẹ́ máa kó wa jẹ, tó fẹ́ fi ọ̀nà wọn wá. Mo promise nínú fídíò kan tí mo ṣe níbi ìjẹta wípé mo máa gbé audio brother mi yẹn wá. Ó yẹ kí n ṣàlàyé, ó yẹ kí n sọ fún wọn ni, but torí àwọn tán tí ì mọ̀, tó sì wà ní, tó sì ń ronú bí brother wa yìí bó ṣe ń ronú. Ọ̀rọ̀ ṣe mọ̀ wípé èmi ò kì í ṣépè, mi ò dẹ̀ ń búyàn, ọ̀rọ̀ ni máa ń sọ. Insult kéékèèké lè wọnú ẹ̀ ńgbà mìíràn, kí kò sí béèyàn ṣe lè rìn kórí má mì. Tọ́rọ̀ bá dẹ̀ ń jáde, tọ́rọ̀ bá ń wọnú ọ̀rọ̀ ẹ̀ mọ́, àti sọ̀rọ̀ sọ̀rọ̀, Ọlọ́run má jẹ́ a sọ̀rọ̀ tán. Àti ẹni tó bá ń gbẹ́ni tó ń ṣe pé onímọ̀ ìgbà tó máa sọ nǹkan míì tó torí ẹ forí ẹ̀ jì mí. It's not pé bóyá ẹ mo fẹ́, ó lè jẹ́ pé bóyá mo fẹ́ rude sáwọn èèyàn kan, but mi tún ní fẹ́ rude sẹ́yìn olólùfẹ́ mi. But tó bá ti dójú ẹ̀, kò sígbà tá à ní ṣẹra wa. Nǹkan tó máa fà á nìyẹn tó máa fi jẹ́ pé bóyá ẹ lè gbọ́rọ̀ bí èébú kankan tó máa jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ bá mi faradà kẹ́ ignore. Nǹkan tó dé ló ní kán wá wò ó. Èmi náà kì í ṣe ọmọ bẹ́ẹ̀, ẹ ṣé gan ni. Fún gbogbo ẹ̀yin tí àlàyé mi tó yé ni. Ọmọ borí tí wọ́n wà, òun la máa ń kọ́ gbà wọlé. Kí n kọ́ fìyẹn kí yín ká tó wá lọ sínú ìjìnlẹ̀ ọ̀rọ̀ wa gangan lọ́jọ́ títí òní. Ẹ jẹ́ ká gbọ́ orin Ìjẹ̀bú. Wọ́n tiẹ̀ ní Ìjẹ̀bú dùn lẹ́nu mi gan ju Yorùbá lọ. Ẹ ṣé gan ni.
Ìjẹ̀bú ọmọ alárẹ̀, àyẹ̀wò la ò jẹ́ rí.
Tell them, tell them, let them know say wọ́n lè bá. Then they see us, that they emulate. Then one begin they imitate. Maybe someday they go graduate. Many, many people no know how far Baba as e dey go. Owó lọmọ gbàgbé òṣì, Ìjẹ̀bú Àwùjalẹ̀, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, kékeré Ìjẹ̀bú o. Aha! Àwọn tó mọ̀ wá o. Àgbà Ìjẹ̀bú o. Àwọn alábòsí o. Ẹ̀hẹ́n, àríyá rẹpẹtẹ. Yeah. Come on. Ẹ̀hẹ́n. Lọ. Yeah. Aha. Ìjẹ̀bú jó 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 dáadáa. Ìjẹ̀bú jayé ọba. Jayé ọba. We don dey ball, we dey represent. Olówó lọmọ ṣe yóò wù. Ìjẹ̀bú lọmọ kò sóṣì. Ayé wo la ò jẹ́ rí? Tell them, tell them, let them know say wọ́n lé wọn lè bá. Ìjẹ̀bú Àwùjalẹ̀. Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Kékeré Ìjẹ̀bú o. Come on! Ah, àwọn tó mọ̀ wá o. Àgbà Ìjẹ̀bú o. Ẹ̀hẹ́n. Àwọn alábòsí o. Hey, Egbe. Ó pọ̀. Ó pọ̀, ó pọ̀. Come on. Mo fọ́ kó yínú. Yínú, yínú. Ẹ̀hẹ́n. Ebe. Ó pọ̀, ó pọ̀. Aha. Hey, hey. Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Ṣó ń gbọ́ àwọn dà? Àwọn dà? See them, see them, see them, see them. Ẹ̀hẹ́n. Hey. Aha. Ẹ̀hẹ́n. Kékeré Ìjẹ̀bú o. Ìjẹ̀bú o. Àwọn tó mọ̀ wá o. Àgbà Ìjẹ̀bú o. Àwọn alábòsí o. Come on, make some noise. Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Come on.
Àwọn alábòsí, wọ́n máa jẹgba ni, wọ́n máa jẹgba àwọn alábòsí. Now, ẹ jẹ́ ká ṣe ní pápápá. Èyí tá a mú wá fún wa lọ́jọ́ títí òní fún àwọn brọ́dà wa, àwọn ìyá wa kan tó jẹ́ pọ̀rọ̀ tí yìí. Tá bá ìbẹ̀rẹ̀ fídíò yìí, wọ́n tó bá máa yé dáadáa, tó bá máa understand, tó bá máa enjoy ẹ̀, ṣáà wò ó délẹ̀, wò ó débi tó parí sí. Ọlọ́run á ṣe dáadáa fún gbogbo wa. Now, engineer, ẹ bá wa gbé sójú ọpọ́n.
Declaration yẹn sódà, because èmi mọ̀ pé tó bá jẹ́ pé bàbá sọ pé
Ìbẹ̀rẹ̀ kọ́ leléyìí o.
Mo dúpẹ́ ọlá Onítìrí ọmọ wa, ó tún ti gbé àrà míì dé o. Ẹ káàárọ̀, sister mi, Dr. Sami. Mo force ara mi láti ṣe
Tí a bá tiẹ̀ porúkọ mi dáadáa, mi ò ní Dr.
audio yìí sí yín
Sami.
Because ìgbà míì wà tó jẹ́ pé a ní láti bára wa sòótọ́ ọ̀rọ̀ níbi tọ́rọ̀ dé dúró.
Zabi. Kò ń ṣe Zami, bọ́ mi ò bínú.
Because bí gbogbo kíní ṣe ń lọ yìí, ká gbé làákàyè sílẹ̀ níbi ọ̀rọ̀ dé dúró yìí.
Okay.
Tá a bá wí àákù, bá ò dẹ̀ sọ, ọ̀run là ń lọ. Ìgbà lóníkálukú á lò láyé, ẹnìkan ò ní lólé ayé igbó.
Volume yẹn ò lọ sókè jù bẹ́ẹ̀ lọ.
Kí gbogbo wọn jẹ́ kó máa ró lókàn àyà wa. Èmi ò ní ìyá Onítìrí ṣe dáa o. But tá a bá gbé ìyá Onítìrí sẹ́gbẹ̀ẹ́, tá a gbé bàbá Akíntóyè sẹ́gbẹ̀ẹ́, tá a gbé Ìgbòho sẹ́gbẹ̀ẹ́, Èmi yìí dúró lẹ́yìn àbòsí. Ìwádìí àti ọ̀rọ̀ tẹ́nìkọ̀ọ̀kan wọn ń sọ, ó ń fi hàn wá pé at least ìyá yìí sì better àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ìdí tèmi rèé o. Tẹ́ ẹ bá ní gbàgbé, gbogbo wa la pawọ́ pọ̀ la ṣe 5 million petition tí àṣeyọrí dẹ̀ bá nítorí pé bàbá fẹnu sí i, Ìgbòho náà fẹnu sí i.
Àṣeyọrí bá 5 million
Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yẹn, mọ́ fi làákàyè bá ọ̀rọ̀ tí mò ń sọ yìí lọ.
Gbogbo wa là ń fi làákàyè bá yín lọ.
Because èmi mọ̀ pé yà ń jẹ wọ́n Naija, ẹ̀yin mọ̀ pé yà ń jẹ wọ́n, gbogbo wa la mọ̀ pé yà ń jẹ gbogbo àwọn ọ̀ràn wa. A ò dẹ̀ fẹ́ kí ìran wa ó kú sínú ìyà. Lẹ́yìn 5 million petition, bí process pé wọ́n fẹ́ declare orílẹ̀-èdè wa ṣe ń lọ, bó tilẹ̀ jẹ́ pé kò go direct tó bàbá Akíntóyè, òun àti Ìgbòho nájọ mọ̀ ń pa ẹ̀, tó sì jẹ́ pé later bẹ́ẹ̀ mọ̀ tẹ́lẹ̀, ẹ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ láàrin yẹn. Ẹni tó wí dáadáa lónìí, Ọlọ́run wò wá. Ẹni tó sì kù díẹ̀ káàtó tí ò sọ́dà, Ọlọ́run wo gbogbo wa. Gbogbo tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ọ̀tàn là á dà lọ́la. Bọ̀ mo wá mọ kinní kan dájú o: olóòótọ́ kò ní kú sípò ìkà. Ìyá ẹ̀ jẹ́ kó yé wa pé gbogbo owó tó lọ sínú òmìnira account, àkọ́kọ́ òmìnira account ni mò ń sọ̀rọ̀ nípa yìí o, ọ̀dọ̀ Ìgbòho ló lọ. Ìgbòho ò dẹ̀ sọ pé kì í sọ̀dọ̀ wọn ló lọ. Bọ́tẹ́ bá lẹ́rìí kan lórí àárín yẹn, ẹ lè jẹ́ ká gbọ́, kẹ́ ẹ tàn mọ́lẹ̀ sí fún wa. Ó wá ku ọjọ́ kan tí wọ́n fẹ́ declare, ó wá sọ pé ò ṣe mọ́. No matter tó bá wù kóun àti bàbá ó sọ, ó yẹ kó jẹ́ kí ìyá yìí ò gbọ́ pé òun ò ṣe mọ́ bíi ìgbà tí wọ́n ti ń change date, kó tó di pé ìyá ìwà rí i pé kinní ti fẹ́ bọ́ orí òun, òun dẹ̀ fẹ́ kí kinní yìí ó ṣẹlẹ̀ ní 2022. Ẹ má di ọ̀rọ̀ mi o, n tá a gbọ́ tá ń sọ nìyẹn. Bàbá wa jáde, ó ní declaration tó ṣe yẹn, ó ní tonítìrí nìyẹn. Gbogbo ẹ̀yin media, ẹ dẹ̀ wà lẹ́yìn bàbá. Ẹ mọ̀ wá gbàgbé òwe Yorùbá tó ní tẹ́gbẹ́ bá dára ládọ́dọ̀ olórí ẹgbẹ́.
Ẹ bá wa stop ẹ̀ ń bẹ̀ yẹn. Gbogbo àwọn Media wọ́n wà lẹ́yìn bàbá.
Mi ò fẹ́ kó pọ̀ jù kó mọ̀ bá
Àwọn nǹkan kan tó ń sọ ń bẹ̀ yẹn, ẹ jẹ́ ká sáré mu ní kéékèèké tó rárá àwọn fẹ́ wọ́n fẹ́ àlàyé ni. Owó òmìnira, ẹni tó wà pẹ̀lú ìyá pẹ̀lú owó òmìnira, ó ti bọ́ta láti wá sọ̀rọ̀. Báwo ló ṣe jẹ́ ọ̀rọ̀ owó òmìnira? Chief Sunday Igboho mọ̀ nípa owó òmìnira. Owó òmìnira ọ̀hún ní kí Chief Sunday Igboho kò sọ, kò dẹ̀ tẹ Chief Sunday Igboho lọ́wọ́. Ó ní nǹkan tán lọ́ fẹ́ fi ṣe ni tíyà dẹ̀ approve tí nígbà tó sì ní káwọn ṣiṣẹ́ pọ̀, tó yìí ń pretend. Ṣé ń gbọ́? Kò lè sọ wípé òun kówó òmìnira sí ọwọ́ Chief Sunday Igboho. Nàìjíríà ó ń lo owó, ó nídìí owó, ó ń yá owó. Ìrìn àjò Yorùbá Nation, a nídìí owó, à ń wá owó. Èyí tá a rí a máa lò, a kò jẹ àdẹ kó sẹ́nu ẹnu kìnìún tó yé yín sìn. Títorí ẹ̀, ìyá gangan Onítìrí ẹ ó mọ nǹkan tán fi owó ṣe. Ó gbé tó wá ń sọ lórí social media, lórí ayélujára yẹn, Ó fẹ́ já páànù lórí ilé ẹlòmíì fi bo tiẹ̀ ni. Ó ń wá excuse tí irú yín tẹ máa fi máa pity ẹ̀ ọ́ tó fẹ́ fi dá ẹgbẹ́ sí méjì, kóun kó 90% without tó kó ti, in short, àti ẹ̀fẹ́ kó kó 100, kó má jẹ́ 90, kó kó 100, bọ̀ ká rí iṣẹ́ tó ṣe fún wa ni. Títorí ẹ̀ pé ó kówó, ó kówó, ẹ ó kówó, Ìgbòho mọ̀ nípa owó. Kí ló fi owó ṣe? Ṣé ó lè bọ́ síta kó fi gbogbo nǹkan tó jáde lára ẹ̀, nǹkan tó máa jẹ́ àti nǹkan tó jẹ́, kó fi búra fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá wípé owó tó dá o, wọ́n kàn dá ni, wọ́n dẹ̀ kó fún Sunday Igboho dẹ̀ lọ? Ṣé ò mọ nǹkan? Ṣé gbà tán kọ́kọ́ ń sign ẹ̀, tó ń sign owó jáde, ṣé kò mọ̀ nípa ẹ̀? Ṣé ò fi ń tó létí? Ìyẹn nìyẹn, mi ò ní sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Fún àǹfààní àwọn tó sì ní irú inú báyìí, tó sì ní irú ìgbàgbọ́ yìí, tó ìdírú nǹkan báyìí sínú, òun mo ṣe gbé audio yìí jáde. Mo sọ lórí ìkan fídíò kan tí mo ṣe sí náà 4 days ago bí last week. Mo ní irú àwọn èèyàn bíi tiyín nígbà tí ojú ogun lé, tójú ogun le, irú àwọn èèyàn bíi tiyín pọ̀. Tájọ jẹ́ ọ̀rẹ́, tájọ wà lórí WhatsApp, ṣe mọ̀ pé wọ́n ti yà wá, wọ́n ti kọ̀yìn ra wa síra wa. Àwọn kọ̀ọ̀kan nínú wọn gan, insult message náà máa fídíò tó bá jẹ́ pé bóyá kinní kan òun náà máa send. Èmi ò dẹ̀ bú wọn. Bó ọlá wípé mi ò bú wọn, mi ò bá wọn jà. Ṣóyè yín, àríjà yẹn parí at the end of the day. Wọ́n dẹ̀ ti gbọ́ àgbọ́yé ńsìn. Títorí ẹ̀, ẹ̀yin tí ẹ̀ ń sọ̀rọ̀ yìí, brother mi tí ẹ̀ ń sọ̀rọ̀ yìí, ẹ wà lórí WhatsApp pẹ̀lú mi. Ẹ kúkú rí gbogbo fídíò tẹ máa ń jù sí mi. Mi ò kú ìtorí ẹ̀ block yín. Ipá ò rajà, ipá ò tà. But wàásù tèmi bá ń ṣe tí ò bá papọ̀ mọ́ tiyín, ẹ má ní kémi jáwọ́ nínú tiyín tẹ́yin ò bá lè bá àwọn part tiyín sọ̀rọ̀. Torí ẹ̀yin sọ wípé ojú ọ̀nà lẹ wà, èmi náà lójú ọ̀nà mo wà. Ẹ tá a bá ti gbà fúnra wa, ẹ jẹ́ kó ní kálukú rọra máa tọ ọ̀nà ẹ̀ lọ. Tó bá èmi ti kúrò náà, ṣe mọ̀ pé mo wà ń bẹ̀ tẹ́lẹ̀, mo ti kúrò, mi ò dẹ̀ lè padà síbẹ̀. Mo dẹ̀ tún lè padà o. Tó bá jẹ́ ní iná ju flag sókè, tó bá ní Dúpẹ́ ló gbà o, Onítìrí o, ó ti declare, ó dẹ̀ ti gbà. Wáyé ṣé mi ò ń ṣe ọmọ Yorùbá ni? Gbogbo wọn fẹ́ kọ orúkọ, wọn fẹ́ ṣe kinní kan yẹn. Ó máa ní kí n má wà lẹ́yìn, ó máa ní kí n má wà lẹ́yìn Yorùbá ni. Ẹ lọ tún yẹn sọnù, yẹn ò lè work. Ìyẹn la fi, ìyẹn lèmi fi lè gbà. Now ká wá tẹ̀síwájú lórí èyí tẹ́ sọ. Èwo lẹ tún sọ ń bẹ̀ náà? Wípé àwọn media, màá fẹ́ kí ẹnjíníà bá mi gbé fídíò yẹn sí pé àwọn media ń kọ́. Ẹ̀hẹ́n, kó ibẹ̀ kọ́. Ẹ ní wọ́n ti àdéhùn wọn ni wípé ìgbà tán fẹ́ lọ declare, Ìgbòho ti gbà, wọ́n ti jọ agree wípé until ìgbà tí Ìgbòho tí ò wá turn up, tó wá fi tíyà wá fi níwẹ̀, ìgbà tí Ìgbòho turn up, tí time yẹn tó fi ń lọ. Tẹ́ bá bá wa tẹ̀lé nǹkan tí brother wa yẹn tán sọ, ọ bóyá bàbá wa ni wọ́n tán sọ. Ìgbà tí wọ́n wá rí wípé òkè kò lè, kò fẹ́, Ìgbòho ò fẹ́ yọjú, àwọn wá ní káwọn lọ declare. Ọlọ́run ló ní kí ìyá kó lọ declare ńgbà yẹn, kó má kún dúró de Chief Sunday Igboho. Brother mi, ṣe bẹ́yìn náà ni oníkálukú Ọlọ́run jogún làákàyè fún. Mo mọ̀ pé bó ṣe wà nínú Bible ló wà nínú gbogbo ẹ̀sìn pátápátá wípé Ọlọ́run máa ń like ẹni tó bá ní làákàyè tó dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ò kì í ṣe kìnìún, kò dẹ̀ ń ṣe ẹni tó jẹ́ bọ́ kò ní ìbẹ̀rù Ọlọ́run. Ṣé gbogbo àlàyé tá à ń ṣe látọjọ́ yìí sìn kò tí ì yé yín? Ó ṣe jẹ́ bàbá, that was then ni o. Onítìrí yín kò tí ì bọ́ síta máa sọ gbogbo àwọn èyí tó tún wá ń sọ yìí o. Kò tí ì ní nǹkan much tó fẹ́ fi tako bàbá ń gbà yẹn o. Ẹyọ kan ṣo tó ìmú sọ́wọ́ ni pé òun sọ̀rọ̀ fún bàbá, bàbá lọ sọ fún èèyàn kan, òun wá gbọ́rọ̀ yẹn, wọ́n wá gbọ́rọ̀ yẹn sórí kinní kan kinní kan. Ìyẹn nìkan ló ń sọ ń gbà yẹn o. Torí ẹ̀ lórí lóun sá fún bàbá o. Ó wá fẹ́ bá bàbá ṣe, ó bá bàbá ṣe, ó fẹ́ bá ṣe Sunday Igboho ṣe. Ó ní kó máa bọ̀ kẹjọ lọ declare, kó kàn mẹ́sẹ̀ sílẹ̀ Yorùbá ni.
Ẹ̀yin náà ẹ gbé yẹ̀ wò, ṣe bí èèyàn ní yín, ṣe bẹ́ẹ̀ yín náà bímọ, ẹ̀dẹ̀ lẹ́gbọ̀n ẹ lábúrò. Tó bá yẹ pé Sunday Igboho kúrò ń Kútọ́nù lọ́jọ́ yẹn sìn, ó wá mẹ́sẹ̀ sí Nàìjíríà, tán bá wá mú Sunday Igboho, ẹ̀yin náà lẹ máa ní kí ló ń wá. A fẹ́ gba Yorùbá nation, ó ṣe wá di nǹkan secret nínú nǹkan tá a jí gbogbo wa tá a jọ mọ̀, tó wá di wípé ó yọ bàbá sọ́tọ̀, Bàbá máa béèrè question as a professor, But Chief Sunday Igboho, òun ò mọ much tó fẹ́ béèrè nípa ẹ̀. Ìyẹn dá láti forí ẹ̀ sábẹ́, gẹ́gẹ́ bóyá jẹ́ pé gbogbo àwọn tó ṣàjọ nínú àwọn media ẹ̀, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ̀, àwọn tó lè hang orí wọn sábẹ́ tó hàn lè béèrè question. Mummy ti sọ pé ẹ̀wọ̀n ti gbéwèé jáde, ẹ̀hẹ́n, òun ni do as I say, òun làwọn tóun lè ẹ irú Chief Sunday Igboho yẹn náà, do as I say mu ìyẹn dẹ̀ smart. Òun lè má lọ iléèwé, bọ̀ òun ó smart. Brother mi, ìyẹn ni Ìgbòho fi ṣẹ̀yìn, ìyẹn ni Ìgbòho fi dálẹ̀ wa. Lẹ́yìn ìgbà tán wá lọ ṣe declaration náà o, brother mi, kí ló wá yọ ń bẹ̀? Ẹ ti ń lo passport ilẹ̀ Yorùbá. Ṣé CNN ló gbé yín ni? Aláròye tó kéré jù gan. It's not pé bóyá mo kàn fi sọ̀rọ̀ ni pé it's not kàtẹ Aláròye tó ká kàn mú wá síbẹ̀ pé ká ní BBC ó ìwà lókè, Channel TV, Arise, gbogbo àwọn ìpè ọ̀tẹ̀ pé Aláròye tó tiẹ̀ tún jẹ́ Yorùbá nìkan gan pàápàá gan kò gbé ọ̀rọ̀ yìí nà ó inú ẹ̀rọ. Kò ń ṣe street yín náà ń sọ yìí sá wà sọ̀rọ̀ street yín kọ́ ló fẹ́ wá gbà o. Bus stop tó wà wájú lé yín ní Nàìjíríà kan, torí mo mọ̀ pé bọ́dà tó wà tó ń sọ̀rọ̀ UK lájọ wà ní bíbá bọ̀ mo ti sọ́nà èèyàn wà ń lo òyìnbó, kò dífà sí nǹkan tá à ń sọ, kò dífà rárá rárá sí gbogbo nǹkan tá à ń fà lẹ̀ yìí. Èèyàn wà ń lo òyìnbó, èèyàn jẹ́ 150 years gan, kò mean kò rọ́ lè má yé ibi tó kọjú sí. Èèyàn lè kọjú báyìí kóun lọ kọjú sẹ́yìn. Ìgbà tí gbogbo èèyàn ń lọ, téèyàn kan ṣo péré tó ní ẹ àwọn olóríkórì yẹn, ibo náà gbà ẹ wádìí òun gangan ní gbogbo àwọn tó ń lọ yẹn, olóríkórí ni wọ́n, ìwọ nìkan lórí ẹ wá pé ó yẹ kán ronú síbẹ̀ ẹ àwọn bíi thousands tó ń lọ yẹn pé orí wọn, ìwọ nìkan, àwọn ti máa mọ orú èèyàn tó jẹ́. Ẹ fẹ́ kí Ìgbòho wá, ìgbà tó dẹ̀ tí ò wá yọjú òkè láì máa ó lóun lè ṣe, kí ló wá, kí lẹ ti gé ni o, kí ni ìyàtọ̀ o, kí ni ibi tẹ́ wà o lórí just ordinary in between àwọn just media ẹyọ kan ṣo táwọn kan wá kóra wọn jọ síbẹ̀. Ibẹ̀ lẹ ti declare, ibẹ̀ lẹ ti celebrate, ibẹ̀ lẹ ti máṣọ ẹbí, ibẹ̀ lẹ ti dáná. Ah! Tójú ò bá gbà yín tí ojú gbà mí tì fún yín wípé nínú ọ̀sẹ̀ yìí, April, ó dà pé ìjẹta lẹ send audio yẹn sí mi, èní 17 tàbí kí lè ní ká máa níbi 3 days ago nsìn, èní 17 yá, dà pé bí on the 14 lẹ send ẹ̀ sí mi, mo ṣe ráyè nsìn, èní 17 tí mo ṣe fídíò yìí. Ẹ́ kò yẹ kó rí bẹ́ẹ̀ bọ̀ bí làákàyè ti yín bó ṣe gbé nìyẹn. Gbogbo wọn lè sùn ká kọrí síbì kan náà. Ẹ̀yin ti kọrí sọ́nà ibi tẹ́ kọrí sí, bọ̀ wọ́n mọ̀ pé very soon ẹ máa kọrí pẹ̀lú wa, torí kankan náà lájọ jẹ́. Èmi ò dẹ̀ ní block yín, èmi ò ń block èèyàn, mi ò ń block èèyàn. Ó máa ní nǹkan téèyàn bá máa ṣe débi pé ó máa sún mi dára ògiri gan kó tó di pé màá wá ní eléyìí ẹni yìí. Kàkà kí n block èèyàn gan, ó máa ní code tí máa ń ṣe. Mi ò ní block onítọ̀hún torí ìjà ló dé lórí dòwe tábàjà lé ní. Èmi ò jàjà àjàpajúdé àjàfọ́. Ọmọ àlè ló ń rínú tí ò kì í bí, ọmọ àlè dẹ̀ la máa ń bẹ̀ tí ò kì í máa ń gbọ́. Ẹ jẹ́ ká tó wá continue, ó kù ìkan tí mo fẹ́ ṣe lálàyé. Ẹni bàbá kó gbogbo àwọn media lọ, ẹ jẹ́ ká wo fídíò yìí.
Onítìrí.
Okay, the first one yẹn, the first video yẹn náà, ẹ tó bá dẹ̀ jẹ́ léyìí náà ni, tó bá jẹ́ léyìí náà ni, ó kò matter, tó bá jẹ́ léyìí náà ni, kò ṣe nǹkan kan, kò ṣe nǹkan kan.
Onítìrí.
Ẹni sùúrù. Ẹ̀mí Onítìrí jáde lára mi. Ẹ̀mí Onítìrí jáde lára mi. Jáde lára. Ẹ̀mí Onítìrí jáde lára mi.
According to the time, jáde. According to the time, jáde. Kò sáyè.
Àfẹ́ ẹni tó máa kó ọmọ Yorùbá sínú wàhálà.
No more irọ́.
Àfẹ́.
No more irọ́ in Yorùbá.
Àfẹ́ ẹni tó máa kó ọmọ Yorùbá sínú ogun.
Bye bye, bye bye, bye bye.
Now, nǹkan tí mo fẹ́ lò lára fídíò yìí ni wípé Onítìrí ló mú wá, sorry, Ọmọlúkà ló mú wá. Number two ni wípé gbogbo àwọn media tán wà ńbẹ̀ yẹn, gbogbo wọn ló bá Onítìrí lọ. Brother mi, ẹ̀yin tẹ́ ní bàbá kó gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lọ. Àlàyé là ń ṣe fúnra wa o. Mo ń lo àlàyé yìí, mo ń lo platform yìí, mo ń lo fídíò yìí, mo ń lo wákàtí yìí láti lè fi pass message fún àwọn kan tó jẹ́ pé irú ìrònú brother wa tó à ń gbọ́ audio wọn yìí, irú ìrònú yẹn náà làwọn náà ṣì ń rò, tó dẹ̀ ń wá ẹni tó fẹ́ ṣàlàyé ẹ̀ fún wọn. Òun ló fa eléyìí. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá wa share, ẹ bá wa tag àwọn ọ̀rẹ́ yín tẹ bá mọ̀ ìpọ́n ṣì wà nínú dúdú tó ń ṣì tó náà ní bàbá dúdú, ẹran dúdú, kìnnì kan dúdú. Ẹ̀yin wà lójú dúdú ń sìn, ẹ̀yin ò lo ẹran dúdú, ẹ lo màálù dúdú, bọ́ ojú yín sì dúdú. Gbogbo àwọn media yìí, àwọn ti lọ, àwọn dìídì sọ ní pé torí Onítìrí làwọn ṣe fi Yorùbá World Media sílẹ̀. Àwa tá a wà ń bẹ̀ yẹn, ojú ogun nígbà yẹn, ojú ogun lé tẹ́rẹ́ ṣe la kù bọ́ a dúró, a dúró tọlọ́run. Wọn lẹ́ni tó bá dúró tọlọ́run kò ní jogún òfo, torí pé a mọ̀ nǹkan tá a gbé sọ́wọ́. Àwa dẹ̀ ti rí bí ìgbà táwọn tó bá ń sọ àsọtẹ́lẹ̀, tó ń sọ àsọtẹ́lẹ̀ ni Ọlọ́run ti fi wọn àwọn kọ̀ọ̀kan nínú wa wípé no, eléyìí ò kò real, it's not real. Bó ṣe mọ̀, ó ń jó, tó ń jó gbogbogbogbogbogbogbò, tó ń ṣàì, tó ń ṣe gbogbo ẹ̀ wí náà ni, because kò sí òtítọ́ ń bẹ̀. Gbogbo àwọn media tán wà ń bíbà tán wá ń bó Onítìrí jáde lára mi, ẹ̀mí Onítìrí jáde lára mi, wọ́n ti lọ, wọ́n ti bá mú, wọ́n ti bá jẹ́ bó ń rí wípé àwọn gógó ló yẹ ká máa kí wípé wọ́n pẹ̀lẹ́, wọ́n ṣe gan ni. Ojú àgbè wọn kò ní gbé ọ̀dàlẹ̀, wọ́n kú ìfi ọmọ ènìyàn ṣe, torí wọ́n débẹ̀, wọ́n ti torí ìtìjú bí àwọn kan ń sìn wípé ẹ ó dáa kò dáa, a máa dúró síbẹ̀ ni. Àwọn débẹ̀, wọ́n rí pé no, àwọn láti padà sẹ́yìn ni. Wọ́n ní bí iwájú ò bá òòṣà bó lè gbè mí ṣe bí mo ṣe bá mi, bí iwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí òun lọ́ ṣe. Ṣé lára làwọn náà tún fi fi sílẹ̀? Kò sẹ́ni tí ò fẹ́ glory wípé ah, ìgbà tí mo tẹ̀lé Onítìrí, ìgbà tí mo jẹ́ media Onítìrí, òun lọ́rọ̀ Yorùbá Nation, òun ló wá sí ìmúṣẹ. Ọ̀bì ẹ̀yin tẹ́ tẹ̀lé wa, ojú tì yín àwa tí ṣé kò wù wọ́n ní ẹrù ọ̀rọ̀ yìí nà ó. Bọ̀ ìgbà tó wò wípé no, àwọn tó kù, àwọn jẹun jẹun ló kù, àwọn jẹun jẹun, àwọn jẹun jẹun, irú àwọn kan náà, ẹ wá ń bú ẹ, mi ò fẹ́ èèyàn kan láyè o, ẹ má lo fídíò mi, ẹ lo fídíò ìyá, mo gbé ìyá wá sórí kinní, ẹ wá lo fídíò yẹn, ẹ fi lọ ń bú, ẹ wá ń bú ìyá. Gbogbo àwọn yẹn, wọ́n kàn ń padà wá sórí platform lójoojúmọ́ lákànṣá àti máa sọ ìtàn dẹ̀ ló ń sọ nǹkan tí ò lè possible, kó má dàbí pé platform àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ sọ nǹkan téèyàn dẹ̀ lè sọ pọ̀ tó bá sọ̀rọ̀ Yorùbá Nation. Oh my God, àwọn nǹkan tí mo nílẹ̀ tí mo ẹ rí pé live kọ́ lè ní mo ṣe o, record one ni mò ń ṣe ń sìn, màá wá máa ń download ẹ̀ sórí YouTube ni àtòrí Facebook náà. Ó pọ̀ ńlẹ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ tó jẹ́ pé in short wípé kí n máa sọ̀rọ̀ kí ṣe èwo ni kí n tọwọ́ bọ̀? Sọ̀rọ̀ ti àwọn Nàìjíríà ní kí n tọwọ́ bọ̀ ni, tàbí ti àwọn Africa, Africa continent, Africa country, Africa ṣé sí ó pọ̀ tá lè fi ṣe àkàwé, tá lè mú láti mú ẹ ṣe kọ́nsìn. Ẹ̀yin tẹ̀ báyìí tí ìdórí Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ, ẹ lọ wò ó lórí YouTube, ó wà bẹ́ẹ̀ tó dẹ̀ jẹ́ pé èèyàn máa wí pé ẹ́ ó ga o, Ẹ́ báwo ló ṣe wá rí? Àmọ́ tí wàá dúpẹ́ lọ́dọ̀ àwọn Áfíríkà eléyìí o. Ẹ lọ síbẹ̀, because tẹ bá wo eléyìí lórí Dr. Zabby Talk Show, ẹ òun kọ́ lẹ máa wò lórí Dr. Zabby Talk Show Àyè Ọpẹ́ Yọ. Ẹ lọ visit Dr. Zabby Talk Show Àyè Ọpẹ́ Yọ. Àwọn ìrírí ayé, àwọn nǹkan tá a máa fi kẹ́kọ̀ọ́ lórí ìrìn àjò wa yìí náà ni o, lórí ìrìn àjò wa yìí. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ọlọ́run ò ní fà wá padà sẹ́yìn. Bò gbogbo ẹ̀yin tọ́rọ̀ yìí òyì, ó máa yé eyín lágbára Ọlọ́run. Ṣé ẹ̀yin nìkan ẹ wá ti ń tó bí àwọn èèyàn bíi thousands èèyàn tán ti ń padà ni, tán ti ń padà kúrò ńbẹ̀, tán ti ń rí i pé gbogbo eléyìí bí ìgbà ẹ̀yin gángan lẹ̀ ń ṣeré orí ìtàgé. Bàbá ò bá anybody sign wípé òkè ọjọ́ yìí la fẹ́ jáde. Òun ló mú wá wípé 2000. Kí ló wá ṣẹlẹ̀ láti 2022? Kí làbọ̀ àbọ̀ ló òyìnbó yín dà? Ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa ọ̀rọ̀ audio yẹn, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Court. So gẹ́gẹ́ bí mo ṣe wí, Yorùbá ló ní tí ẹgbẹ́ bá dára, ó ní látọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni. So bí bàbá ṣe debunk declaration yẹn so dáa, because èmi mọ̀ pé tó bá jẹ́ pé bàbá sọ pé Modúpẹ́ Ọlá Onítìrí ọmọ wa, ó tún ti gbé àrà míì dé o, pé a ti declare orílẹ̀-èdè wa báyìí, pé kí oníkálukú ká support ẹ̀, ká máa bá a lọ bẹ́ẹ̀. Ibi tá a wà lónìí kọ́ la wà náà.
Ẹ bá wa stop ẹ̀.
Bọ̀ torí pé bàbá debunk ẹ̀, kò sí unity mọ́.
Ẹ bá wa stop ẹ̀. Wọ́n ní tó wá jẹ́ pé bàbá Mo dúpẹ́ Onítìrí ọmọ wa o, ó ti declare o, àwa support.
Ìgbòho.
Ẹ jọ̀ọ́ sà, kí la fẹ́ support? Kí la fẹ́ support? Bàbá wà níbi tí president Nàìjíríà, ó mọ ibi tí Professor Akintoye wà. President Nàìjíríà ẹ ó mọ ibi tí Chief Sunday Igboho Òòṣà wà. Àwọn incoming president ó mọ ibi tí Chief Sunday Igboho Òòṣà wà. Governors Nàìjíríà àti ti Kútọ́nù àti ti Lomé àti ti Ghana, ẹ kódà gan ti UK ń bíbá, ó mọ ibi tí Sunday Igboho Òòṣà wà. Bus stop by bus stop, Ilé epo sí ilé epo, wọ́n mọ ibi tí Chief Sunday Igboho Òòṣà, wọ́n mọ ibi tó wà lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn ọmọ Kútọ́nù, wọ́n mọ ibi tí Sunday Igboho Òòṣà wà. Ìyá tó lòun ṣe declaration fún yín, tẹ wá ní kí bàbá bọ́ta kó wá support ẹ, ibo nìyá náà wà? Ibo ló ń gbé? Bàbá fúnra rẹ̀ ò rí rí. Bàbá ní tóun bá pàdé ẹ̀ lórí títí, òun ò mọ̀ orí ọmọ gan wípé ó jẹ́ ìyàwó Abíọ́lá. Orúkọ Onítìrí tó dá, torí pé ní bàbá ẹ̀ náà ti ṣe politics rí láyé ìgbà yẹn, òun ni o ní bàbá kan gbọ́ wípé òkè ó dà kẹ́ dárúkọ bóyá kẹ́ dárúkọ èèyàn kan ní Nàìjíríà ṣàtẹ̀jẹ̀ tí mo ẹ́ pé wà nínú politics, máa wí pé àwọn ọmọ ẹni yẹn ó tán, ọmọ ẹ̀ ni, that's all. Number six, brother mi, gbogbo ẹ̀yin tẹ́ bá kú ẹ, just number six ní kẹ́ lò sí kinní yìí. Onílàkàyè lọ̀rọ̀ yìí lè yé. Bàbá ọmọ ibi tán ti lè lọ gbé wọn wípé òkè ń gbọ́ ẹlẹ́ declare, kí náà fi back ẹ̀ lẹ́yìn. Oh my God, ta ló mọ ibi tí Onítìrí yín wà? Ṣẹ́yìn ti rí rí? Ṣé gbogbo àwọn media, ta ló lóun ti rí rí wípé ó rí, ó ń bá jókòó, wọ́n nà wọ́n jọ ya fọ́tò báyìí? Ṣé ó ti ṣẹlẹ̀? Ṣebí sórí social media náà láti introduce ẹ̀ sí? Ṣe bórí social media náà ló ṣì wà? Ṣe bó lọ sí Abuja ní bíi last year or early this year kan ní ìbọn náà rí òun náà sẹ́ pé òun náà òun lọ náà. Why tẹ́ ò ráwọn èèyàn láti bá ya picture? Why tí ò rí àwù tí ò lọ kí àwọn ṣe Sunday Igboho, ẹni tó ò mọ̀ rí lórí ayélujára, kó wá lóun lọ declare, kẹ wá ní ẹ ó yẹ kí bàbá kó nawọ́ ẹ̀ sókè wípé ẹ wo ọmọ mi o, mo dúpẹ́ Onítìrí o, kí gbogbo wa wá gbárùkù tì. Oh my God. Ẹ jẹ́ ká continue. Mi ò ní sọ much because mi ò ní fẹ́ sọ̀rọ̀ tó máa jẹ́ kinní pẹ̀lú yín. Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ó ń dance tóun bàbá, gbogbo ẹ̀dẹ́ dàrú. So tá bá ní kẹ́ ẹ sọ̀rọ̀, ọ̀rọ̀ wo lẹ fẹ́ sọ náà tẹ́lẹ̀?
Mo ti sọ̀rọ̀ tí mo fẹ́ sọ sà.
Ọ̀bẹ ti bọ́mọ lọ́wọ́, ọmọ ti sọ̀bẹ sílẹ̀. Dájúdájú, ọ̀bẹ ti ṣiṣẹ́ tó fẹ́ ṣe. Látìgbà yẹn ní orílẹ̀-èdè Yorùbá ti mẹ́ẹ̀. Struggle nìyá ń struggle bọ̀, kò lè work because kò sí unity mọ́.
Òun ló wá da unity.
Èmi ò mọ ọ̀nà tó fẹ́ gbé gbà o tó fẹ́ fi ṣe àṣeyọrí pẹ̀lú táwọn èèyàn dúró láti jẹ́ kó mọ́ ṣàṣeyọrí.
Òun ló wá da unity.
Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, mo sọ nù the first audio tí mo ṣe sí yín, mo ní gbogbo ẹ̀yà ló fẹ́ràn kóbìnrin ó ṣe olórí ọ̀ kólóbìnrin ó sọ nǹkan kan, kì í ṣe bí ẹ̀yà èèyàn dúdú, especially Nàìjíríà or Yorùbá. Mo ti sọ bẹ́ẹ̀ pé kí gbogbo ẹ̀yin obìnrin ẹ support ìyá ìgbà yẹn. Ìyá ìgbéró dání o, ó gbóòótọ́ dání o.
Ẹ lọ́dọ̀ tí yín nìyẹn.
Bọ̀ torí pé ọwọ́ tí àwọn bàbá Akíntóyè gbé ló dá gbogbo wàhálà ilẹ̀.
Lórí ìrìn àjò, ẹ bá mi stop engineer. Lórí ìrìn àjò tá à ń sọ̀rọ̀ 80 million, More than 80 million lẹ́ni ìyá ìgbéró sọ́wọ́, ó gbòòtọ́ sọ́wọ́, ká díjú ká tẹ̀lé. Ẹ máa gbọ́rọ̀ tí bàbá yìí ń sọ náà, ọ̀rọ̀ tí brọ́dà yìí ń sọ. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹyẹ, ọ̀rọ̀ ṣùkùnùkùn ojú ṣùnùkùn la fi ń wò ó. Gbérọ́ sọ́wọ́, ó gbòòtọ́ sọ́wọ́, ká support ẹ̀. Ṣé à support ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ibo lẹ wà ń gbà yẹn? Ẹ travel ń gbà yẹn, ẹ sí around ń gbà yẹn. Nígbà tó dé, ṣé ká tún máa kó fídíò wá fún yín kẹ́ lè rí? Orí platform wo la gbé lọ? Ṣé àtẹ́wọ́gbà ṣe la bò wípé òkè Yorùbá Nation yìí, àwa nìkan la ní o? Ṣé ẹ mọ̀ bá ṣe bẹ̀rẹ̀ ni? Ṣé ẹ mọ̀ pinlẹ̀ àwa àti Dúpẹ́ ni? Tẹ ló yẹ kó ó gbé rọwọ́, ó gbé nǹkan tá a ṣe nílẹ̀ pẹpẹpẹpẹ nìyẹn. Àìdá irú ajá, because anybody ló lè yọjú. Bàbá náà dẹ̀ tún wá ṣe bẹ́ẹ̀ náà, torí bàbá believe wípé ọ̀hún mẹ́ni tó lè ṣe. Chief Sunday Igboho náà, àwọn náà mẹ́ni tó lè ṣe. Wọ́n gbé kọ̀mẹ́, wọ́n gbà ẹ wá ní ó gbé rọ́wá, ó gbé tọ́ wa. Ṣé gbà tán gbé wá ń gbà yẹn, ṣé rò pé téèyàn kan bá fẹ́ wá ń sìn, nǹkan tó yẹ kó ṣe fún gbà yẹn, òun náà máa wá ṣe fónítọ̀ òun yẹn ń sìn náà? Because fẹ́ mọ kí ló ní lọ́wọ́, gbogbo nǹkan tó hàn ní blueprint, hàn ní kíní kan, hàn ní pẹ́dá kíní kan kíní kan, kó tó kàn fi ń pariwo, tó fi ń kó wọn lómi ọbẹ̀ jẹ, tó wọ́n fi ìyá níyà wa o, òun ló ní gbogbo ẹ̀, òun ló ṣe kíní kan. Because àwọn bàbá ò bọ́ gbogbo aṣọ kó ló ń sá sínú òòrùn bò ó mọ nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́. Ẹ gbọ́ mi yé, a ní nǹkan tẹ́ fẹ́ gbọ́. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ program. Ṣẹ́ni tẹ́lòmíì bá ń ṣe program, àwọn followers, àwọn audience ẹ̀, àwọn ló máa gba program mọ́ lọ́wọ́. Ẹ nǹkan báyìí ní kẹ́ sọ, ẹ bá tiẹ̀ rí kíní kan kíní kan, àwọn ló máa sọ nǹkan, tàbí kán pè wọlé gan, kán wá darú program lù, kán ṣe calling kíní fún sínú program. Wọ́n kàn máa divert kúrò níbi tó wà ní. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́. Gbogbo wa pátápátá la support ìyá yìí láti ilẹ̀. Òun ló divert ara ẹ̀ lọ sọ́nà ibi tó fẹ́ divert ara ẹ̀ lọ. Èmi yìí ń sọ títí dọ̀là ọlọ́la, Dúpẹ́ Onítìrí kò ní òótọ́ lọ́wọ́, kò gbé nǹkan kan wá. Ó wá ju olórí ni, kò dẹ̀ expect irú ibi tá fẹ́ tá gbé sí. Ó believe wípé òkè ìgbà tí Ìgbòho tó ti wà ní Kútọ́nù yẹn, kóun ṣàyọjú kájọba bọ̀. Ibi tá wá gbé sí, nǹkan tó wá bẹ̀rẹ̀ sí ní jáde lẹ́nu ẹ̀, tó wá ṣe, tó wá wí pé ẹ́ à ilé rè, ilé dùn, jẹ́ kí n fẹ̀, jẹ́ n fẹ̀ síbí. Jẹ́ ìwà jẹ́ tún ní foníwà sílẹ̀. Ẹni tó bá ti ń já pàánù tó fi ń bo tiẹ̀ tó ń já ìwà níṣẹ́. Irú àtọ́jọ́ yìí ń sìn, àwọn tó bá jẹ́ tó bá ti ń bá mi bọ̀ látọdún tó ti pẹ́ tí mo ti wà lórí orí ayélujára ń sìn, tí mi ò tiẹ̀ tí bẹ̀rẹ̀ sí ní máa ṣe fídíò sórí YouTube, tó jẹ́ pé Facebook ń gbà yẹn gan kò sí live. Ìgbà tí live ò tí ì dé, tá àti bẹ̀rẹ̀, tó jẹ́ pé a máa ń ṣe record, a máa record ẹ̀ báyìí náà ni, tẹ̀yẹ̀ṣẹ̀ máa lọ download ẹ̀ sórí Facebook àtórí YouTube. Láti ìgbà yẹn sígbà yìí, kéèyàn máa mọ nǹkan tó ń sọ lórí ipa ayélujára. Tá a bá ń sọ̀rọ̀ lórí pé ìwà èèyàn ni mo fẹ́ sọ ń bẹ̀ yẹn, àwọn èèyàn kan máa ti mọ̀ wípé à Mo mọ lady yìí o, ah, mo mọ lady yìí, ah, no, no, no. Èèyàn kan comment bóyá last week program tí mo ṣe pé, ah, kó tó di pé Dr. Zabby sọ̀rọ̀ ìpa, that is enough is enough. Àwọn tó ti ń bá mi bọ̀, tó ti àwọn kan ti mọ̀ mí, nǹkan tí mo fẹ́ lò ń bẹ̀ ni pé ìwà onífoníwà sílẹ̀. Tó bá yẹ pé mò ń lo ìwà oníwà látọjọ́ yìí ni, ìwà mi á ti yọ, á ti gbà, á ti jáde, màá ti gbàgbéra. O understand sí ìwà mi yẹn máa ti jáde because èéfín nìwà. Bó ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn pẹ̀lú ọ̀rọ̀ Dúpẹ́. Ó tọ́jú ìwà ẹ̀, ó fi ìwà míì wọlé. Ìgbà tó dẹ̀ yá, ìwà tí ẹ̀ gángan yọ wá, ìwà ẹ̀ máa yọ. Kò sí bó ṣe lè pretend, kò ṣe bó ṣe lè rọ pé ẹ o kọ́kọ́ fẹ́ wá, o kọ́kọ́ fẹ́ ti bí ẹni tí ó jẹ́ pé ò tiẹ̀ gbọ́ Yorùbá tàbí ò tiẹ̀ lè sọ nǹkan kan tán, wọ́n bá mẹ́kọ̀ọ́ sí ẹ lẹ́nu, tàbí pé ò tiẹ̀ ti mọ gbogbo nǹkan, ìwọ ló tiẹ̀ fẹ́ gbàjọba fọ́kọ ẹ. Ṣé at the end of the day, ṣé ojú rẹ̀ ọbẹ̀ rẹ̀ náà? Ẹ jẹ́ ká máa bá audio yẹn lọ.
Inú mi dẹ̀ dùn pé ẹ sọ kínní kan. Ogun ló ń sin ní mú, èpè sin ní jà o. Àlèmọ́ tí mọ̀dí ọ̀rọ̀ lónìí, bọ́ dandan ni ká mọ̀dí ọ̀rọ̀ lọ́la. Èmi dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ kínní kan dájú: advanced country gbogbo wa wà. Ẹ stop láti máa sọ̀rọ̀ pé ẹnìkan gba detail èèyàn, èèyàn ṣe anything. Ọ̀rọ̀ rírùn nìyẹn. Detail wo ló fẹ́ gbà? Ṣé wọ́n á lọ fi detail gbowó báǹkì ní àbí kí náà fẹ́ fi gbà? Èèyàn kó detail lẹ̀ pé òfin wọn.
Kí n stop láti máa sọ wípé ó ń gba details èèyàn. Ṣé ìlú òyìnbó kọ́ lẹ́yìn wà ní, brother? Ṣé mi kàn lè pè yín wípé kẹ́ wá download gbogbo details yín, kẹ́ wá download ẹ̀ sí mi? Tẹ sọ wípé ọ̀rọ̀ rírùn nìyẹn, pé kémi yé máa sọ bẹ́ẹ̀, kí yé máa sọ pé wọ́n gba details èèyàn, ṣe kinní kan kinní kan yẹn. Ṣé ẹ lè gbà kí n kàn pè yín sìn wípé ẹ jọ̀ọ́, ọ̀rẹ́ mi kan ni wọ́n lọ́ fẹ́ gbàlú àwọn ní Ghana, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní gbogbo document yín? Ṣẹ́yìn náà ẹ gbé nǹkan tẹ̀ ń sọ yẹ̀ o. Èmi ò ní bú yín, èmi gbà, mo ti gbà nǹkan tẹ̀ ń sọ. Ọ̀rọ̀ rírùn ló ń jáde lẹ́nu tèmi. Ẹ má bother, ẹ má worry. Ẹ̀bẹ̀ mi ṣe mọ̀ ọ́ sọ, òun lèmi ṣe sọ yẹn. But audio yín tèmi ń lò yìí, mò ń lò ó fún àwọn èèyàn bíi tiyín so that a lè jọ àgbéyẹ̀wò la wà yìí. Ọ̀rọ̀ àgbéyẹ̀wò lèmi ń ṣe lọ́wọ́ lórí audio yìí fún àwọn kan, bóyá tó ti yé ni o, àwọn tí ò tí ì yé ni o, so that a lè jọ kọ́gbọ́n papọ̀. Òun ni nǹkan tèmi ń ṣe. Ọ̀rọ̀ rírùn ni kémi má lè sọ̀rọ̀ wípé ó gba details àdẹ̀rábọ̀ ẹ̀, torí ẹ̀yin sọ pé ẹ rábọ̀ ẹ̀, òun ló ti fi, òun lẹ fi, òun ló fi lọ ṣe declaration fún yín. Tàbí èmi mọ àwọn tó ń send details wọn sí mi, mo dẹ̀ mọ àwọn tí mo promise. Mo ìrántí sister mi kan ní Canada, wọ́n pè mí tẹ́ẹ̀mẹ́ta yìí pé, "Dr. Zabby, are you sure?" Mo ní yes. Mo ní ẹ má worry. Èmi ń fọwọ́ sọ̀yà fún nǹkan tèmi ò rí, tí mi ò mọ Dúpẹ́ rí. Ṣé mi ò ní interest sí ìrìn àjò yẹn? Tàbí o gbọ́ pé mi ò ná ìlágùn mi sí? O gbọ́ pé mi náà ò ṣe wàhálà, àìmásùn àìmáwo? Ta ló tiẹ̀ gbé wàhálà yẹn sórí jù, tá à ń pe àwọn èèyàn, tá à ń ra dá oríṣiríṣi? Mélòó lèèyàn fẹ́ sọ? Ah, alẹ́ ni tó bá lóyún ló máa mọ bóyún ṣe rí lára òun. Nǹkan tèmi mọ̀, ìwọ ò mọ̀. Nǹkan tí ìwọ mọ̀, èmi ò mọ̀. Mo máa ń tẹnu mọ́. Now, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa nǹkan tí àwọn.
Wọ́n wá ṣe wọ́n ṣe kìnnì kan, gbogbo yẹn kò sọ̀rọ̀ bí gbogbo ẹ̀yìn. Àwọn ọ̀rọ̀ kan wà tí ò gbọ́dọ̀ mọ́ tẹnu àwọn èèyàn jáde. Ẹ jọ, ìyẹn kọ́ ni problem. Problem tó wà nílẹ̀ nísìn ni pé ẹ ò ṣe jẹ́ ká wá ọ̀nà, ká wá unity láàrin àwọn people yìí, bí kò àwọn bàbá ti bà ilẹ̀ jẹ́.
Àṣẹ gbọ́.
Èmi ò mọ agbára tí ìyá ìgbé dání tó fi ní confidence o pẹ̀lú interim tó ló fẹ́ yàn everything. Mi ò mọ.
Ṣe gbọ́, ó ní bàbá ti balẹ̀ jẹ́. Ẹ dẹ̀ ní ká wá ìrẹ́pọ̀, ẹ dẹ̀ ní bàbá balẹ̀ jẹ́. Kí ni bàbá yìí ṣe fún yín? Kí ni bàbá Akíntóyè ṣe? Because ó rí gẹ́gẹ́ bíi wípé òun lolùdènà òun. Bàbá òde ń ṣolùdènà ẹ bí òun ṣe wípé orí pé bàbá clever. Bàbá tẹ̀ ń wò yẹn, ẹ bàbá sì ń wà. Ṣe mọ̀ pé olùkọ̀tàn ni bàbá? Bàbá ó sì máa ń wà lórí laptop.
Orí system títí dago 3 òru. Táwọn tó wà, nǹkan tí mo mọ̀ ni mò ń sọ yìí. Táwọn máa ní ẹ bá bàbá sọ̀rọ̀, bàbá ò kì í sùn dáadáa. Kí ni bàbá ń ṣe? Bàbá fi bóyá bíi some months kọ ìkan, ìgbà tán parí ẹ̀ tán náà ni ẹ̀hẹ́n, now mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ nǹkan tí gbogbo yín ń sọ ń sìn. Torí àwọn láti kọ nǹkan táwọn ń kọ yìí, àwọn láti make sure pé àwọn parí ẹ̀. Bàbá 88 years old ni ẹ̀, bàbá tẹ̀ ń bú. Bàbá tó yìí lè sọ̀rọ̀ fún good 2 hours tí ò ní fẹ́ ọkàn pé méjì. Ẹ́ àìmọye ọmọ 60 years old gan tó jẹ́ wípé ó ti ní Alzheimer, tó ti ní dementia. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún bàbá. Irú bàbá yẹn lẹ́yìn wá ń bú lẹ́ni bàbá ti dà nǹkan rú. Kí ni bàbá dàrú? Ẹ̀yin people, iṣẹ́ lágbàńlé. Ṣé nǹkan tán bá sọ, fèrè tán fọn fún kinní kan ní kinní kan fún nǹkan tán fún fún yín ṣá, òun lẹ́yìn ẹ lò lákàyè kẹgbẹ́ gbogbo nǹkan tá a sọ kétí ẹ gbé kalẹ̀, ètò ti fún sí yín lọ́pọlọ yẹn, òun nìkan lẹ gbọ́. Kí ni bàbá ṣe? Ẹni bàbá ti bàjẹ́, ó ti kí ló bàjẹ́, kí ló ṣe? Ah, wẹ́, ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ wọn lọ.
O because mo ti gbé lọ wájú mi ní tí mi ò bá ilẹ̀ tí ò bá sojú ẹni sú, èèyàn mọ òkùnkùn ẹ̀rìn. Mi ò lè sọ pé rọ́ ló gbé dání because mi ò bá rọ́nà ọ̀rọ̀ ẹ̀. The way tó fi ń present ọ̀rọ̀ ẹ̀, kò sáàyè rọ́. Èèyàn ò bá lẹ́nu ẹ̀ dùn, ẹnu ẹ̀ ò dùn, but tí bàbá ẹ bá tiẹ̀ wá níyà yìí ò dáa, ṣé bójú ayé yín ni bàbá àti igbákejì ẹ̀ fi jà?
Ẹni bàbá ẹ nǹkan ẹnu ìyá wọn bá lẹ́nu ìyá ń dùn. Òótọ́ tó gbé sọ́wọ́ tó ti ṣe fún yín, brọ́dà mi, ẹ jẹ́ ká gbọ́. Declaration, occupation, occupator, occupation, occupation, gbogbo bíi mẹ́sàn-án tó ti ṣe, gbogbo bíi mẹ́sàn-án tó ti kà sílẹ̀ tó ti ṣe. Ẹ tún sọ pé tó bá tẹ̀ wá jẹ́ pé bóyá wọ́n lẹ́nu ẹ̀ ń dùn, dàbí pé ẹ kàn ń rí bẹ́ẹ̀ ṣe ń rí lórí TV yẹn, ó dàbí kẹ́ ẹ fọwọ́ kàn, àbí kó jẹ́ ìyàwó yín, tàbí kó jẹ́ ẹ̀gbọ́n yín, tàbí kó, mi ò mọ èjì tẹ̀yìn, bóyá kó jábúrò yín. Èèyàn máa ń fall in love tírú ẹ̀ máa ń ṣẹlẹ̀. Tó mọ̀ pé ẹni téèyàn bá fẹ́, èèyàn máa ń fẹ́ jẹ́ kí èrà rà bọ̀. Tó bá jẹ́ pé o lẹ́mìí Ọlọ́run, ó ní bẹ̀rù Ọlọ́run ò sí pẹ̀lú gbogbo eléyìí. Èèyàn nífẹ̀ẹ́. Ṣé mi sọ fún yín pé mo hate Dúpẹ́? Ṣé mi sọ fún yín pé mo hate? Mo béèrè ní, ṣé mo hate Dúpẹ́? Èmi ò hate Dúpẹ́ Onítìrí. Mi ò hate Dúpẹ́ Onítìrí. Nǹkan tó ń ṣe òun ni mi ò like, torí mi ò lè dá èèrà, mi tiẹ̀ lè dá ẹsẹ̀ èèrà gan, apá tó fi nǹkan tó fi ń rìn gan, mi ò lè dá. How much more pé mo fẹ́ dá èèrà? Báwo ni mo fẹ́ sẹ́ pé mo fẹ́ hate iṣẹ́ ọwọ́ Ọlọ́run? Torí Ọlọ́run ló dá Onítìrí, but iṣẹ́ ọwọ́ ẹ̀ òun ni mi ò like. Ṣe rí pé yàtọ̀ wà ńbẹ̀? Ẹ wá sọ nǹkan kan ń sìn, ẹ jẹ́ ká gbọ́ bẹ̀rẹ̀ dáadáa kó má dàbí pé bóyá mo fi ọ̀rọ̀ bo
Kí ni outcome ẹ̀ lónìí bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀? Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ah, ṣebí central account ńlẹ̀ dálẹ̀, ṣebí torí gbogbo ọ̀rọ̀ ìyá ẹ̀ náà, gbogbo central account yẹn ló ti dàrú iná. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run.
Gbogbo yẹn náà ló yẹ kẹ́ fi mọ̀ wípé dagboru ni nǹkan tó wà ó ṣe jẹ́ gbà tó dé. Ẹ̀yin ni kẹ́ bẹ̀rù Ọlọ́run àti ìrònú yín. Ẹ ní ṣèbí bàbá àti igbákejì ẹ̀ nìyẹn, wọ́n ṣàgbọ́ gbogbo nǹkan tí igbákejì ẹ̀ ń sọ. Ọ̀pọ̀lọ́ ní tá bá débi ìrùkà fò, òun ni ọ̀rọ̀ yẹn. Tá bá débi kí ni? Tá bá débi ìrùkà fò, táwa sọ̀rọ̀sọ̀rọ̀, tá bá ní ká tẹnu bọ nǹkan yẹn, kò ní da. Èmi gan ò ní fẹ́, kò yé yín. Mi ò mọ much nínú ẹ̀, mi ò mọ púpọ̀ nínú àhesọ, nínú ìgbọ́rọ̀ lọ́tùn lósì. Ẹ́ màá try pé mo mọ bóyá 80. Ẹni tó bá mọ 80 ò fail nínú class o, but ẹ má jẹ́ ká tẹnu bọ̀. Mo rò pé ẹ máa rí pé kò ń ṣe gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ló tẹnu bá ló lọ síbẹ̀ yìí. A kò pretend bí ìgbà tá a rí, tá a gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ni. A gbọ́, a dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
But tá a bá tẹnu bọ̀, á tún dàbí pé wọ́n ń gbèsè yín kan fún èèyàn kan. A dẹ̀ máa ṣíṣọ lójú eégún, a máa wá máa tú nǹkan kan désàlẹ̀ kòkò. Títorí ẹ̀, àwọn onílàkàyè ni mo fi lé lọ́wọ́, àwọn tó yé ló ti yé. Mi ò gbọ́ Yorùbá, but mo rò pé bóyá mo gba àgbékalẹ̀ yẹn dáadáa fún àwọn olóye. Torí ẹ̀, ẹ jẹ́ kó máa sọ nǹkan tó ń sọ. Tá bá ní ká wò ó náà, ìbọ́kùnrin ni bàbá, káwọn náà tó ṣerú audio yẹn, ẹni tó ń ṣe fún kò ń ṣe pọ́n sọ wí. Tó bá jẹ́ pọ́n fẹ́ pọ́n bàbá náà lé, wọ́n máa pọ́n lé lọ́nà tó pẹ́ pé ẹni tó bá dẹ̀ fẹ́ bàyàn jẹ́, wọ́n máa ní, "Ẹ má jẹ́ ń tẹnu bọ̀rọ̀ ní, mi ò dẹ̀ fẹ́ ṣèyàn kankan." But oníkùn ló mọ̀, inú dẹ̀ jìn. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ibi tọ́rọ̀ dé dúró, ìyá yìí ò da, ìyá yìí ò da. Every day tá a bá pè yẹn pé kán jáde, wọ́n ń debunk ẹ̀ ní now. Many of our people gan ò tiẹ̀ ronú pé ṣèbọ́mọ Yorùbá nìyá ìgan fẹ́ gbà lẹ̀.
Then mo dẹ̀
Kì í sì sọ kinní kan, ìkà kọ́ ni ó gbẹ́jọ́, ìkà kọ́ ni ó dá.
Bẹ́ẹ̀ ni.
Àwa ń gbà, à ń gbà yà mọ̀ràn, ìmọ̀ràn tó lọ́n fún wa. Tó bá jẹ́ pé yà ń listen náà sí ìmọ̀ràn tó lọ́n fún tó ń fún wa, because mo fẹ́ kíní kan ó yé yín. Ìdí ọ̀nà mẹ́rin péré lèèyàn fi ń kú téèyàn fi dorílẹ̀-èdè. Ọ̀nà àkọ́kọ́, UN gbọ́dọ̀ mọ̀ pé orílẹ̀-èdè yẹn, èdè kan náà náà ń sọ, culture kan náà ni wọ́n. Ṣé wọ́n ní resources tán lè fi gbélé ayé wọn? Sani water line, ibi tí omi ń gbà kọjá, omi òkun, omi ọ̀yà tá ń pè ní seaport, ṣé wọ́n ní? Wọ́n dẹ̀ ní enough mineral resources. Gbogbo ọ̀nà márààrún téèyàn fi kó lórílẹ̀‐èdè ní United Nations ti rí i pé Yorùbá ní. Bọ́tí bí ọ̀rọ̀ tọ̀rọ̀ wà yìí, ẹ jẹ́ ká pe àárọ̀ àti ẹ̀dọ̀fínú wa, ká bára wa sọ̀rọ̀, ká work hand to hand. Tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ kan wà tí ìyá yìí ṣẹ̀, ẹ jẹ́ ká ronú ti ọmọ Yorùbá náà. Ok, òmìnira account tó ń sọ nísìnyí, bí central account yìí tọ̀dọ̀ yóò ṣe function mọ́, àwọn èèyàn lógúnlọ́gbọ̀n à ń pè wọ́n, dẹ̀ ń fowó sínú òmìnira account yẹn. But èmi ń fi àsìkò yìí bẹ̀ yín pé kí ni solution?
Ṣe gbọ́, wọ́n ní bí wọ́n ní central account tiwa kò function mọ́, kò yé yín sìn. Àwọn dẹ̀ ń pè èèyàn sínú òmìnira account, ó ń function because nǹkan tó fẹ́ wá ṣe náà nìyẹn. Tàbẹ́ẹ̀gbọ́, àwọn mọ̀ wípé central account ò function because ìyá fi àwọn CID sínú gbogbo group ni. Ó láwọn èèyàn náà ní YSDM tó ń mọ̀ pé ó ní àwọn ọmọọṣẹ́ ń bẹ̀. Bó àwọn tó ń fowó sí ń jì ń fowó sí i torí pé a fẹ́ kó ogún mí. Wàláì, a fẹ́ kí ogún mí, àwa fẹ́ kí ogún mí. Ẹ̀yin pariwo ẹ dáwó sínú òmìnira. Ṣé nǹkan tá promise ọmọ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn ni? Ah, brother mi, ṣé nǹkan tá a promise ọmọ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn ni? Ṣe bí Onítìrí náà sọ fúnra rẹ̀ ní ẹnu ara ẹ̀, tá a sì ní fídíò ẹ̀ lọ́wọ́, màá tún ní kán bá mi wá, kán lọ gé wá, tó ní tí òun bá ti tá bá tán, àwọn kan fẹ́ lo owó yìí o for security purpose ní o, fúngbà díẹ̀ ní o, omi central account o, tó bá ti dé o, àwọn máa close eléyìí down because ó ti mọ nǹkan tó fẹ́ ṣe. Bọ̀ nísìnyí àwọn ń jubilate wípé ẹsẹ̀ central account ṣèbí kò function mọ́. Ẹgbọ́n nǹkan táwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ń sọ, àwọn five and six ẹ̀ lélẹ́yìí, àwọn ọmọ ogun ẹ̀, àwọn ló ń sọ̀rọ̀ yìí, torí nǹkan tó fẹ́ nìyẹn. Kò fẹ́ kí nǹkan kan exist, nǹkan tó kóhun tí nǹkan tóun ṣe nìkan yẹn kóhun wá máa exist ńsìn ni, kó pa kí gbogbo nǹkan tó bá tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó parun. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ìgbà tó ti dé, tó bá fẹ́ ṣe kan bá ṣe jọ ṣe tí gbogbo wa dẹ̀ ṣe bí ká dẹ̀ máa lo central account lọ, máa ṣe nǹkan tó fẹ́ ṣe ń bẹ̀. Bọ́ ìgbà tó tiẹ̀ ti ní ò fẹ́ bá anybody ṣe, Ọlọ́run ẹ sọ fún ẹ pé o gbọ́dọ̀ ṣe ẹgbẹ́, o gbọ́dọ̀ ní group, o gbọ́dọ̀ báyàn sọ̀rọ̀, o gbọ́dọ̀ ṣe kinní kan. Gbogbo àwọn tó wà ńbẹ̀, gbogbo wọn ló mọ̀ jù. Àwọn professor, àwọn engineering, àwọn engineer, àwọn kí la tún lè pè, àwọn amòye, àwọn ọlọ́gbọ́n, àwọn so many retired láwọn tó ní nǹkan gidi nínú ọpọlọ ló wà nínú ọ̀rọ̀ Yorùbá Nation ìkẹ́ni yìí tó dé náà. Gbogbo àwọn engineer yẹn orí wọn ò pé, àwọn professor yẹn orí wọn ò pé, àwọn doctor degree tó wà ń bẹ orí wọn ò pé, àwọn carpenters kìíní tó wà ń bẹ orí wọn ò pé, àwọn aláta tó wà ń bẹ orí wọn ò pé. Èyí tí Dúpẹ́ nìkan wá ṣe, òun nìkan lórí ẹ̀ pé, òun nìkan ló mọ̀. Ọlọ́run dẹ̀ ti sọ fún un. Torí bó ṣe ń bọ̀ direct bá Ọlọ́run sọ fún ní pé Ọmọlúkà òun ni kó lọ bá, òun ni kó mọ̀ òun. Ọlọ́run ló sọ fún Mr. Fatai Ògúnríbidó, Ọlọ́run sọ fún òun wípé àyìn mẹ́ta ni kóun bá ṣiṣẹ́. Ẹ̀yin náà ẹ gbé wò, ẹ gbé sí làákàyè náà, just common sense. Ó bẹ́ èèyàn bíi 10,000 nínú ìrìn àjò kan, Ọlọ́run tiẹ̀ sọ fún ẹ kó má bẹ́yàn ọkàn ṣe, ìwọ ẹ̀ṣẹ̀ láti lọ dá group tiẹ̀ sílẹ̀ ni. Ibi tẹ́ fojú sí ọ̀nà ògbàbẹ̀, ibi tẹ́ fi ṣe kí ni, torí pé òkun òkì wó orúkọ wà rúru ni, torí ẹ̀ ló fà á. Àwa step down, a calm fún yín. Kò ń ṣe wípé òmìnira àkáǹtì wọlé bọ̀, a ṣe sùúrù wípé kẹ́tì ẹ̀ kọ́kọ́ máa ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe lọ́nà, máa jó lọ mò ń wẹ̀ yín, ká tiẹ̀ máa wo ibi tó máa forí jọgbọ́n sí. Àfẹ́ lọ́wọ́ nínú ikú Jésù. Gbogbo nǹkan tá a dúró fún ni pé àtàbá ní kò ní ṣe, tó bá lọ ṣe ń kọ́, ẹ jẹ́ ká fílẹ̀, á dẹ̀ fílẹ̀, á fi yín sílẹ̀, á wò. Bọ̀gbà tá a rí pé ẹ ní nǹkan kan, ẹ jámọ́ nǹkan kan, ẹ ní ròónú kankan ju wípé ẹ fẹ́ ba nǹkan tó wà nílẹ̀ jẹ́, kẹ́kọ̀ọ́ dẹ̀ máa pariwo èmi ni, kẹ́ máa bọ́ta lójoojúmọ́, negative, negative upon negative ní kẹ́ wá máa sọ. Mo mọ̀ pé irú bọ́dà tó ń sọ̀rọ̀ yìí, ìwà yín gan máa jọ ìwà Onítìrí, torí Black Ant tó wà lamẹ́ríkà, Black Ant tó wà ní Amẹ́ríkà, mo máa ń sọ, mo máa ń kò tẹ̀ lórí nínú program tí máa ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ lọ wo fídíò tó máa ń ṣe kí Onítìrí tó gbé ojú jáde. Black Ant ó ti wà nínú ọ̀rọ̀ Yorùbá Nation yìí, kò ń ṣe one year, kò ń ṣe, á ti máa lọ bóyá 2 years ní sí, ó bá wà yìí ń bẹ̀ ni. Èyí tó dé tó gbé flag, tó máa ń gbé flag séjìká yẹn, Black Hands tó wà lamẹ́ríkà yẹn, ẹ lọ wò, anti Yorùbá Nation ni, anti Baba Akíntóyè ni. Tó bá wo fídíò ẹ̀ 10, mẹ́jọ ń bẹ̀, ó máa fi bú Bàbá Akíntóyè ni kí Onítìrí tó dé o. Ìrò ẹṣẹ rí ìròrí ẹ̀ tí ò bá bí Bàbá Akíntóyè, á bú àwọn YSDM, á bú bàbá Ọ̀túnba, á bú Yorùbá World Media, á bú Mr Fatai. Òun náà ò rí nǹkan re, kò rí positive rí kí Onítìrí tó dé. Ṣe mọ̀ pé wà ahun ló máa ń ra ahun e, ọ̀rọ̀ wọn jọra. Nǹkan tí mò ń sọ ó ní prove o. Ẹ lọ wo àwọn videos ẹ̀ tó bá ṣe bíi 2 years ago k'Onítìrí tó dé, ló ti máa ń bú gbogbo èèyàn, kówó jẹ ni, wọ́n kówó mì ní, wọ́n lọ dáwó fún wọn, wọ́n lọ kówó mì, wọ́n lọ, kò rí nǹkan tó darí nínú ìrìn àjò yìí. Nǹkan tóun wá ṣe nìyẹn. Bọ́dà mi tẹ wá sọ̀rọ̀ yìí, ó dàbí pé irú ròrí bẹ́ẹ̀ yẹn náà lẹ́yìn náà ní. Ọ̀rọ̀ yín máa jọ wọ̀, ẹ máa understand irú nǹkan tó bá gbé kalẹ̀. Ẹ̀yin ò ní fẹ́ gbọ́ tẹlòmíì. Ẹ mọ̀ irú mummy yín or àǹtí yín ni, bóyá àbúrò yín ni, tóun dé sáàárín èèyàn bíi 10,000, tó lórí gbogbo wọn ò pé, orí tòun nìkan ló pé jù. Á jẹ́ pé inú èèyàn bíi tìyẹn náà ni. Ẹni bí ahun ló máa ń ra ahun he.
Tí ó wà nílẹ̀ tó kọjá pé tí àwọn bàbá bá nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, kán jẹ́ kó gun omi náà, gbogbo ọ̀nà tí interim tó fẹ́ gbé jáde òfin ní ṣe àṣeyọrí ni làwọn èèyàn tó ti ń gbà báyìí. Ṣé tá a bá gbalẹ̀ Yorùbá, ṣé ìyá Onítìrí ni ebi ò ní pamọ́ ni? Bẹ́ẹ̀ tiẹ̀ ní ò ní nǹkan kan, kó tiẹ̀ mọ́ rí nǹkan kan jẹ́nu ogún ọkọ ẹ̀. Ó kàwé náà, Amẹ́ríkà ló ń gbé láti ìjọ yìí náà. Òótọ́ ọ̀rọ̀ ó máa ń le láti sọ, but ìgbà míì òótọ́ ọ̀rọ̀ ó máa ń sọ̀yàn dòmìnira. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ níbi tọ́rọ̀ dé dúró yìí. Tá a bá lè work hand to hand, oòrùn tó mọ̀ kúnlẹ̀ ó mọ̀ ta sọgbẹ̀. Ẹ dẹ̀ mọ́ gbàgbé, gbogbo wa ló mọ̀ pé tí.
Tinubu ti wọlé already báyìí. Tí wọ́n bá ti lè swear in Tinubu, ẹ gbàgbé.
Ẹ wo ọ̀rọ̀ interim tán mẹ́nu lé. Ó ní tán bá ti lè swear in Tinubu, ó ní interim yẹn kan gbàgbé ọ́n láti lọ ṣe interim kó tó di wípé Tinubu débẹ̀. Ẹ jọ, kí ló ń dá wọn dúró? Ṣé bó lóun lè dá ṣe ni? Èmi ò campaign pé kó má lọ sí interim because ta ló mú àlè gan tó máa rẹ́ni tó fẹ́ gba Yorùbá nation tó máa wá ní ẹ òun kẹ́ má gbà bọ̀. Ah, mi ò mọ òwe tó fìtì ibẹ̀ yẹn. Ah, takú wárápá bá ń ṣe kinní kan ṣá. Ah, oh my God, òwe kan fìtì ibẹ̀ yẹn. Bóyá tí ò bá ṣáà ti tàbí tákàlò ló bá ń pe kinní kan ṣáà máa porúkọ tèmi ọ̀tá. Ẹ ti mọ nǹkan tí mo fẹ́ sọ. Tán bá ṣáà ti lọ ṣe interim wọn, ẹ tán bá ti há, ẹ ṣáà máa jàrùn pa wá sọ́dọ̀ tiwa ni. Èmi gbà ládùúà fún yín, tinútinú lèmi fi gbà ládùúà pé ẹ máa ṣàṣeyege. Ah, wáyé tẹ́ ní ṣàṣeyege? Ṣé mi fẹ́ máa ṣe wàhálà sórí asán ni? Ṣé ẹ rò wípé kí nǹkan wá máa ro? Ẹ mọ bí mo ṣe ń rojọ́ látẹ̀kan. Fídíò yìí, mo rò pé bóyá nǹkan tí ò ní gbà mí ju 30 minutes lọ ni. Ẹ mo rò pé kò ní gbà mí ju 30 minutes lọ ni. Ó ti lé ní one hour ń sìn. Mo fẹ́ ṣàṣeyọrí nàbí kó tó bá gbà fún wa. Ẹ mi ò àṣebá ń jà ni, mi ò ṣáà pa lọ́mọ, kò dẹ̀ pè mí náà lọ́mọ. Wáyé tó máa ní kí n má délẹ̀ Yorùbá, torí èmi ò ní bọ, èmi ò lọ́wọ́ sí ni. Torí gbà tí àwọn ìjọba location 419 tó bá máa ṣa oníkálukú ẹ, àwọn fídíò tá a bá ṣe, ó máa lè jẹ́ proof wípé wẹ̀, because ìgbà ó ní ẹni ìgbà tó kí mi káàbọ̀, ó ti pàdánù ẹ tàbí sẹ́ni káàbọ̀, ẹ káàbọ̀, ẹ kílé. Ẹni tí ò kíyàn káàbọ̀, ó ti pa tàbí whatever, ẹni tí ò kí ni káàbọ̀, ẹni tí ò kí, ó ṣáà ti pàdánù nǹkan kan. Ìwọ tó ò sọ ibi tó ń lọ fún wa, ó wá ní kí n máa kí ẹ wípé káàbọ̀, ó dágbére fún mi náà. Ó dà pé ẹ bóyá yẹ kí n sọ nìyẹn, ó dágbére fún mi náà. Ìwọ tó fẹ́ jẹ́ kí n bẹ́ẹ̀ lọ ṣe interim, kí ló bá dé interim? Ṣó fi hàn mí? Ṣó sọ lórí platform mi? Ṣé mo bá ẹ polówó ẹ̀? Ṣáwọn tí mo mọ̀ gẹ́gẹ́ bí aṣíwájú ṣó mọ̀? Ẹ̀gbọ́n, bọ̀dá, bàbá tẹ́ ń sọ̀rọ̀ yìí, mi ò mọ àti lọ ẹ̀. Báwo ni mo fẹ́ mọ ìgbà tó dé? Mi ì mọ̀gbà tó jáde nínú ilé, mi ì mọ̀gbà tó lọ declare, mi ò mọ̀gbà tó lọ reclaim, mi ò rí pépà, mi ò rí document, o ò fi sọ fún yàn kankan. Orí platform àwọn tó ń lò nìkan la ti ń gbọ́. Ẹ wá ní ẹ interim tó fẹ́ lọ ṣe yìí, ọ̀nà ta ló máa ní kó ẹni tó bá ní kó má bọ́ sí, ẹ máa ṣépè fún kó bọ́ sí o. Bó tí ò bá wá bọ́ sí, kó má bàa kẹran mérò, òun láriwo tiwa. Àmọ́ bó ṣe jẹ́ o, nǹkan tó bá mọ bóyá jẹ́ ló máa support o. Bóyá ẹ mọ̀ òfin, ah, ó máa ń dùn mí. Aláwọn tó wà ní Nàìjíríà, tó wà láfíríkà, wọ́n gbọ́n níwájú lẹ́yìn, wọ́n smart bàjẹ́bàjẹ́ ju ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílùú òyìnbó lọ. Because ẹni tó wà nílùú òyìnbó míì, aṣọ ẹ̀gbá tó láì tó nínú wardrobe náà ló ṣì ń wọ̀, kò lọ́rẹ̀ẹ́ gan nílùú òyìnbó. Àwọn tó wà nílé náà lóyìn ń bá ṣe kinní òfin jóná wá ti rí wọn wípé wọn tiẹ̀ mọ nǹkan kan, nǹkan tó mọ̀ jọ̀rọ̀ social media, nǹkan tó gbọ́ tó dẹ̀ lọ síbi iṣẹ́ kán padà, kán gbọ́ nǹkan tó wà lórí social media ń bí iṣẹ́ kán tún padà. Kó ṣe pé wọ́n wà socialize pẹ̀lú àwọn ọmọ ibi iṣẹ́ wọn, bóyá tiẹ̀ jọ lọ ṣe cup of tea, bóyá tiẹ̀ jọ lọ jáde, bóyá tiẹ̀ lọ, so many things ló lè gbà ṣe kinní. Bó àwọn kan ò wà, ọgbọ́n orí wọn, ìrònú wọn, everything wọn, nǹkan tó sì ń ṣe ní Nàìjíríà yẹn, ojú kan yẹn náà lọ sì wà, ìrònú yẹn náà lọ sì ń rò, ọ̀n improve, ọ̀n pass, ọ̀n fail, ọ̀n dẹ̀ kúrò nínú kíláàsì kan náà. Mo mọ̀ wípé máa love láti wo comment program yìí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ àgbéyẹ̀wò wa yìí, ẹ bá wa fi comment sílẹ̀ ń bẹ́ẹ̀ jọ. Bóyá èmi dẹ̀ ni mo ti sọ̀rọ̀ jù, bóyá èmi ni mò ń sọ̀rọ̀ tó fẹ́ kó bọ́ ọmọ Yorùbá ni, ẹ dá ẹ̀bi tèmi náà fún mi, torí àwọn náà send audio yìí fún mi. Èmi dẹ̀ ní ká fi wá ṣe àgbéyẹ̀wò lórí program so that ẹ lè bá wa dá sí i. Èyí tó yẹ kémi náà wá sọ fún wọn yẹn, á lè wá wò lórí program yẹn, á lè gbọ́ ọ̀nà bíi tèmi náà tó gbà yé mi, so that ẹlòmíì náà máa lè jàǹfààní nínú ẹ̀.
Ọ̀rọ̀ Yorùbá Nation, the only àdúrà tá a lè gbà ni pé kí àwọn Haúsá ó fún ní problem, kó fagídí sọ pé òun fẹ́ pín Yorùbá. Ìyẹn nìkan ló ṣeé ṣe. Bóyá torí ẹ̀ lọ́nà táwọn bàbá ń tọ̀ tán believe pé òun lọ́nà, èmi ò mọ̀. But gbogbo ọ̀nà tó bá wò ṣẹlẹ̀, Ọlọ́run Elédùmarè àmúwadélẹ̀ lérí. Ẹ jẹ́ kó wà lórí ọkàn àyà anybody wa pé ìyà ń jẹ ìran wa. Yorùbá ò gbádùn Nàìjíríà láti 1966 tí Àgúnròsì ti change òfin.
Gbogbo eléyìí la mọ̀, àwa gan mọ̀, torí ẹ̀ la ṣe ń sọ̀rọ̀ láṣẹ sí láṣẹ o.
Àtìgbà yẹn ni Yorùbá ti wà nínú ìyà. A ò tí ì rojú ilé ayé wa di sin bí mo ṣe ń sọ̀rọ̀. Kò dẹ̀ lè continue. Ara ti ń ni àwọn èèyàn wa tó wà nílùú èbó.
Torí pé ẹ̀ tí mò ń
Most of ẹ̀yin ẹ̀gbọ́n wa lóbìnrin, most of them age of 50 báyìí ni gbogbo wọn ti ń lárùn orúnkún tí wọn ò ní lè rìn. Most of them, ọ̀pá ni wọ́n fi rìn. Bí èèyàn ò bá tiẹ̀ torí iṣu jẹpo, kó torí epo Jésù. Gbogbo ọ̀nà tá a bá fi lè bọ́ nínú wàhálà yìí, gbogbo ọ̀nà tọ́lọ́run bá fún yín, ẹ lò ó. Ẹ jẹ́ ká jẹ́ kó gun omi. Èmi mo fẹ́ gba Yorùbá Nation, ìwọ ló fẹ́ gba Yorùbá Nation. Ogun ẹ̀ làwọn bàbá Akíntóyè àti Ìgbòho ń jà báyìí. Bí ò bá sí yẹn.
Ṣe gbọ́ ogun wípé èmi ni mo fẹ́ gba Yorùbá Nation, Dúpẹ́ Onítìrí ò gbà yẹn. Ìyẹn lẹ máa fi mọ̀ ẹ́ pé alábòsí ni brọ́dà wa tó ń sọ̀rọ̀ yìí. Nǹkan tí bàbá tí Chief Sunday Igboho àti bàbá tó ń jà ní èmi ni mo fẹ́ gba Yorùbá Nation. Dúpẹ́ ò jà pé òun fẹ́. Ibo tí ẹ̀ ní Igboho ti ní àfèmí àfèmí, ibo ni bàbá ti ní àfèmí àfèmí? Ṣé bóun ló sọ pé òun ò bá wọn ṣe? Ṣé bóun ló ní tó Ọlọ́run ní tóun bá rí wọn, ó máa kú? Ṣé bóun ló ń gbàṣírí wọn wá lọ́sẹ̀ẹ̀sẹ̀? Ṣé bóun ló yẹ kẹ́ lọ bẹ̀ kẹ́ ní kó gun omi? Ìgbà wo làwa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀? Èébú tó ti ń bú láti bí oṣù 6, oṣù 7 ń sìn, going to be 7 months or 8 months ń sìn. Toró ti bẹ̀rẹ̀ ńgbà yẹn náà kó tó di pé mo jáde. Tẹ́ bá dẹ̀ lọ wo fídíò yẹn lórí YouTube mi, ẹ máa rí wípé ẹ lórí ẹ channel kìíní mi lórí YouTube. Tẹ́ bá lọ wò, ẹ máa rí pé bóyá bíi 6 months or going to 7 months ló máa jẹ́ ń sìn. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ gbogbo kámikàmi yìí kí n tó jáde fún gbà yẹn, kó tó di pé gbogbo wa wá kúkú wá fọwọ́ ọmọ wa sábẹ́ jẹ́ pé ẹ tiẹ̀ jẹ́ ká máa wò ó ná. A lè nírọ́ ni kó jòótọ́. Ṣẹ́nu yẹn la máa wá wà. Ẹni tá a láti fi sílẹ̀ fún Chief Sunday Igboho, everybody àfọwọ́lẹ́rọ́ tá à ń wò ni. Ibo ni Chief Sunday Igboho ti ní àfèmí àfèmí ni? Ibo ni Chief Sunday Igboho ti àfìgbà tó ṣe bó lóníkálukú bẹ̀rẹ̀ sí ní yọ owó ẹ̀ wípé wẹ́ẹ́ o, ọ̀nà táwa fẹ́ gbé gbà kọ́ lòun fẹ́ gbé gbà o. Ẹni tó fẹ́ gbé gbọ̀nà báyìí, àwa ò lọ́wọ́ sí torí kò pè wá sí. Èyí tó pè wá sí gan, àárín nǹkan tó support ẹ̀. Ẹ ló làákàyè ọ̀rọ̀ ìtara, ọ̀rọ̀ ìlà, because ẹ̀ ń sọ síwájú, ẹ̀ ń sọ sílẹ̀, ẹ̀ ń sọ bí ìgbà tó jẹ́ pé ẹ travel láàárín kan, ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sáàárín àwa Yorùbá Nation. Ẹ sọ bí ìgbà tó jẹ́ pé ẹ tají lójú oorun, ẹ ti ẹ kàn gbàgbé sùn, bóyá tẹ̀ ń wo fídíò kan ni, ẹ ṣàkàn dá gbogbo ẹ̀ mọ́ gbogbo ẹ̀. Ṣáwa láàbá èèyàn ṣe ni? Kójọ́ ọmọ 15 years ló délé ní wípé òun ló máa mú wa kúrò nínú oko ẹrú. A ṣetán láti tẹ̀lé gẹ́gẹ́ bá ṣe ṣetán tá a tẹ̀lé Dúpẹ́ kó tó di wípé a rí wípé ó fẹ́ kó wa lọ sínú odò ní ta fi padà lẹ́yìn. Tọ́mọ 15 years bá dé, a sì dúró láti tẹ̀lé kó bá wa ṣiṣẹ́ pọ̀, ká jọ ṣiṣẹ́ pọ̀ níṣẹ́ yìí ò ń ṣiṣẹ́ èèyàn kan ṣo.
Ẹ lọ wo gbogbo fídíò sí ìyá yìí, kò síbi tí ìyá yìí ti against bàbá Akíntóyè kó tó di pé wàhálà debunk bẹ̀rẹ̀ náà. Níbi tọ́rọ̀ dúró dé, Ọlọ́run á kọ́ wa mọ̀ ọ́n sí o.
Ṣẹ gbọ́, ó ní kò síbi tí ìyá ti against bàbá kó tó di pọ̀rọ̀ debunk ó debunk debunk dé. Irú yín tẹ bá ṣì kù, irú yín tẹ bá ìkù, ẹ máa ẹ try láti woru fídíò yìí. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ìlọsíwájú sórílẹ̀-èdè wa, ẹ jọ̀ọ́ ẹ bá wa pín ètò yìí. Ẹ jẹ́ kálàyé yìí tún yé àwọn kan. Ẹ jẹ́ kójú wọn lè là. Kí la fẹ́ hate Dúpẹ́ Onítìrí fún? Kí ni bàbá fẹ́ hate ẹ̀ fún?
Kí ni Chief Sunday Igboho fẹ́ hate ẹ̀ fún? Kí ló fẹ́ gain nínú ẹ̀? Kí ni achievement wọn? Kí làṣeyọrí wọn? Kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n tó ń so aago mọ́wọ́? Kí nìdí tá a fi gbà tọwọ́ tẹsẹ̀? Ṣebí pà ń fẹ̀rẹ̀ pọ̀ náà ni. Ṣàmọ́ pé ó máa yọ gbogbo orú ọwọ́ yìí? Ẹ̀yin tẹ́ yìí nírú inú yìí, tẹ́ sì nírú ọkàn yìí, tó jẹ́ pé tó máa ń ṣe program, ẹ ti máa pa àwọn ẹgbẹ́ yín, ẹ jọ̀ọ́, ẹ wá lọ́jọ́ ìní wa o, nǹkan báyìí ni kẹsàn-án gbà. Àṣírí yẹn ló ń tún sí yín náà. Gbogbo àwọn tó máa pè, tó máa sọ̀rọ̀, ẹ ó ṣe kinní kan, tẹ máa rò pé bóyá àwọn just ordinary ẹ àwọn èèyàn náà pè ní àwọn tó jọ wà nínú group ni ó ń ṣe meeting kan tó wá sórí live show. Wọ́n máa ti ṣe meeting, tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀, wọ́n máa ti jù sínú group wọn. Tábàárẹ́ni tó ń ṣe bí àṣírí ẹ̀ máa tú. Tábà ẹ wá pè wọlé o, kinní kan láti bà tèèyàn kan jẹ́. Ẹ jẹ́ àbẹ̀rù Ọlọ́run. A mọ̀ pé bẹ̀rù Ọlọ́run ti kásẹ̀ kúrò ńlẹ̀ nù. A mọ̀ wípé bẹ̀rù Ọlọ́run ti kásẹ̀ kúrò ńlẹ̀ bó. Ẹ jẹ́ ká tún rántí, ibì kan la ti wá, ibì kan la máa padà sí. Wọ́n dẹ̀ máa gbé wa dìde, wọ́n máa béèrè iṣẹ́ ọwọ́ gbogbo wa.
Kò ní dójú àdúrà tiwa. Adélẹ̀ lè rí o, but ibi tọ́rọ̀ wà yìí, ìran Yorùbá a wà nínú ìparun. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan, bóyá Ọlọ́run lè jẹ́ ká rí ọ̀nà àbáyọ. Onítìrí fẹ́ gbé interim jáde, èmi ò mọ̀ ọ̀nà tó fẹ́ gbé gbà tá a fi rọrùn o, but kò sóhun tuntun lábẹ́ ọ̀run. A lè sọ pé kò lè ṣe, kó ṣe, ìdùnnú wa ni, because ó wá dàrin ìlú, ó wá ṣe kinní kan. Ẹ̀ ń sọ yẹn nítorí pé ẹ̀ sì ń listen sí bàbá Akíntóyè ni, because ẹ fẹ́ mọ̀ bóyá bàbá Akíntóyè tiẹ̀ níbi kankan tó ń gbé wa lọ or not. Èmi mọ̀ pé àgbájọwọ́ èèyàn fi ń sọ̀yà, but níbi tọ́rọ̀ dé dúró yìí, mi ò lè kú, kò lè joyè ilé bàbá ẹ̀. Ẹ̀jẹ̀ wọ́n ń kọ́, wọ́n ń sọ fún yín pé kẹ́ ẹ dákẹ́, kẹ́ ẹ mọ́ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ dákẹ́, bẹ́ẹ̀ sọ̀rọ̀ nísìn, gbogbo yín ọ̀tẹ̀lẹ̀ ń dì lábẹ́lẹ̀ náà ní tó hàn sí gbogbo wa. Kò sẹ́ni tó support ìyá ẹ̀ nínú yín. Àṣìṣe ẹ̀ lẹ́ ń wá ká, àṣìṣe ò dẹ̀ ràn wá níbi tá a wà yìí. Ọ̀nà wo la fẹ́ gbà bọ́ lọ́wọ́ wa?
Ẹ má béèrè ọ̀nà tẹ́ fẹ́ gbà. Ìyá ti fi ọ̀nà tẹ́ fẹ́ gbà wọ̀nyí. Ẹ láṣìṣe ẹ̀ ló ń wá. Why tó fẹ́ wá ṣubú ọmọlàkejì ẹ? Why tó fẹ́ wá ìṣubú ọmọlàkejì ẹ? Oní gbogbo ẹ̀ lẹ́ ń rí apawọ́kọ̀ láti wá. Why tá fẹ́ wá ṣubú ẹ̀? Ẹni tó jẹ́ pé olóore wa, why tó fẹ́ wá ṣubú olóore ẹ̀? Why tó fẹ́ wá ìṣubú ẹni tó jẹ́ olóore ẹ̀? Ṣe rí audio yìí, mi ì bá má play ẹ̀ because mo láwọn audio lóríṣiríṣi, but nǹkan tó mú mi play ẹ̀ ni wípé ẹni tó ń sọ̀rọ̀ yìí, ẹ máa rí ohun tó fi sọ, ẹ máa rí àgbékalẹ̀ tó fi sọ, òun náà máa brainwash àwọn èèyàn kan. Ikú ń dẹ dẹ̀dẹ̀rẹ̀, dẹ̀dẹ̀rẹ̀ ń dẹkú. Òun ni èmi àti ẹni tó ń sọ̀rọ̀ yìí. Kò yé yín? Ṣe ẹni tán ju audio yẹn sí mi báyìí, mo sáré transfer ẹ̀ sórí fóònù mi míì ni, torí kán má lọ change mind, kán má lọ delete ẹ̀, torí mo mọ irú èèyàn tó jẹ́. Mo mọ̀ pé irú ọjọ́ yìí ó wáyé ẹ̀, mo wí pé yes, torí tèmi náà bá ṣe program, máa ń jù sí wọn kán lè gbọ́ nǹkan tí mo sọ. Táwọn náà bá ṣe program lọ́dọ̀ tiwọn náà, àwọn náà á jù sí mi. Ṣe ti rí pé ikú dẹ̀dẹ̀dẹ̀rẹ̀ ń dẹkú ni wá? Mo mọrú wọn bẹ́ẹ̀ yẹn tán, tajọ wà lórí WhatsApp ara wa. Mo dẹ̀ mọ àwọn tó ti wá understand, mo dẹ̀ mọ àwọn tó jẹ́ pé ẹ má jẹ́ ń sọ ọmọ ìlú kan, wọ́n lè jẹ́ àwọn ọmọ ìlú alágídí kan ni wọ́n, mi ò fẹ́ dárúkọ ìlú. Ó jẹ́ pé wọ́n bá rí rọ́bà yìí, kàkà kan gba irọ́ yẹn kan pẹ́, ó pè wọ́n kán lọ wọ inú iná. Nínú gbogbo èyí tá à ń sọ yìí, ta ló ń dìtẹ̀? Aláwọn media, almost 80% àwọn media ló kó lọ.
Ìkan gbòǹgbò nínú wa ó mú lọ, ẹ náà bá ṣe ọ́n dìtẹ̀ ẹ ni. Ṣé Kóìkí ò bá lọ? Ṣé Kóìkí kọ́ la agbẹnusọ Chief Sunday Igboho ni? Látọjọ́ tó ti tó ní tìrí ti ń sọ̀rọ̀, tí Kóìkí bá búramúramù ń bẹ̀ yẹn, àwọn pépà máa gbé ní Nàìjíríà. Speaker Sunday Igboho ó sọ báyìí báyìí o, Sunday Igboho ó sọ báyìí báyìí. Mélòó ni ẹ lọ declare gan? Àná ọ̀gbẹ́ brother tó ń sọ̀rọ̀ tàbí ẹ̀ mọ̀gbà tó ní tí èmi tí mo wà níbí báyìí, mo sọ wípé, ah, ṣé Kóìkí ò ní gbàbọ̀dè fún wa báyìí? Tá bá wà meeting báyìí, tó bá sọ anything, tó bá jẹ́ pọ́rọ̀ Onítìrí báyìí, tó ó máa ìgbọ́ á ti mọ̀ lórí respond Kóìkí báyìí pé, ah, bí ìgbà tẹ jalè kan náà ni, because Kóìkí náà ní ó ní báwa náà ṣe ní lákọ̀ọ́kọ́ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ náà, táwa náà ní wípé, ah, angel wa ti dé, áńgẹ́lì wa ti dé, a máa jọ ṣiṣẹ́ yìí ni, a máa ṣe kinní kan. Kóìkí, gbogbo ìgbà táwa fi ń padà sẹ́yìn yẹn, Kóìkí nígbàgbọ́ yẹn pé ó dàbí pé ẹni yìí ní nǹkan kan lọ́wọ́ sẹ̀. Ọ̀ǹtìgbà tó ṣe bó lọ́dọ̀ Kóìkí náà, àní àwọn èèyàn ti fẹ́ máa, wọ́n ti ń fura pé wọ́n fẹ́ máa fura pé, ah, because ìwọ ló ń bá ṣe Sunday Igboho ṣe, ìwọ ló ń bó ní tìrí ṣe. Àwọn púpọ̀ dé tìrí pó ní tìrí dẹ̀rẹ̀, irọ́ ló gbé dé, irọ́ la bí ni. Ìwọ dẹ̀ sì ṣe kí ní o sì dúró síbẹ̀. Ṣe Sunday Igboho kan pàápàá kankan ní ẹ fi Kóìkí lẹ̀, ẹ fi lẹ̀, tó bá yá ààyè. Àwọn kan mọ ẹyọ kan ṣo péré pé kò lè ṣàwọn níkà, kò dẹ̀ lè gbàbọ̀dé fáwọn. Àwọn fi àwọn ní àwọn mọ̀ yẹn lọ́kàn pé Kóìkí ò lè ṣe àìdá fáwọn. Bọ́ ìgbàgbọ́ Kóìkí ni ẹ fi sílẹ̀, jẹ́ kó ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Nǹkan tó fẹ́ nìyẹn, ẹ jẹ́ kó ṣe nǹkan tó bá fẹ́. Ìyẹn ò ní kó àwọn àti ẹ̀ káwọn di ọ̀tá. Bó Kóìkí náà dá lọ́jọ́ tèní, Kóìkí àtìyá dá lọ́jọ́ títí òní. Ṣé Lady K la fẹ́ sọ ni? Ọmọlúkà la fẹ́ sọ ni? Bàbá Ìjẹ̀ṣà, bàbá Èkìtì la fẹ́ sọ ni? Kíní kan boy, Sugar boy la fẹ́ sọ ni? Ọmọ bọ̀tá la fẹ́ sọ ni? Àwọn wo tún ni? Omíyalé la fẹ́ sọ ni? Láwọn tó wà ní Nàìjíríà yẹn, àwọn bíi tó wà nílẹ̀ Yorùbá, bí àwọn bíi méjì, Mass B ò bá wọn lọ rárá rárá. Mass B àti táwa ni àti ẹlẹ́hà, àwọn tó dúró tán nìyẹn láti day one, ọ̀hún ṣe méjì. Mass B TV àti ẹlẹ́hà Àgbòwò tó máa ń lo kinní fi cover ojú, tó ń jẹ́ Muslim yẹn, ọ̀hún bá wọn tì. Gbogbo àwọn tó kù tó bá tó 10 náà máa lé ní 10, tó bá fẹ́ wọ 20 gan pàápàá, láwọn tá àti ẹ̀tún morúkọ wọn tó lọ sára wọn jọ. Àwọn dà lọ́jọ́ títí òní? Ṣe bó nígbàgbọ́ lórí ìrìn àjò yìí tàbí èrò pọ́n kàn lọ ta gúgúrú àtẹ̀pà fún Dúpẹ́ ni? Wọ́n lọ torí pé, ah yes, kán lè sọ pé, ah yes, àwa la máa gbà, àwa la ti di àti rọ́ọ̀gá tá máa gbà. Àti ẹ̀rí bọ́n ṣe ń lọ sórí kíní wọn tó máa bú wa, ẹ̀yin world media, ẹ̀yin kíní kan kíní kan, wọ́n máa bú wa, wọ́n máa ṣépè, wọ́n máa ṣe gbogbo. At the end of the day, wọ́n ní ilé làpò tí ń jókòó dèdì. Ẹni tó fi sọ wípé ọba ṣe kinní kan, òun náà ló tún padà fi wá kí ọba yìí pé, ah, àwọn world media dẹ̀ sọ fún wa ń gbà yẹn. Kóìkí gan fúnra rẹ̀ náà sọ náà. What are you telling me? Ẹ wá rò pé gbogbo àwa yẹn, orí wa ò pé tó ti yín. Brother tó ń sọ̀rọ̀, ẹ̀yin ò gbé yẹ̀wò. Àwa nìkan dẹ̀ kọ́ la ń sọ̀rọ̀. Ṣe mọ̀ pé àwa náà ní àwọn fans tiwa? Ṣe mọ̀ pé àwa náà, that means èmi ẹyọ kan ṣo yìí, èmi gan mo tó bí 1,000, Kóìkí á tó bí 10,000, Lady K á tó bí 20,000, Dára á tó bí 50,000. Ká máa kà wọ́n bẹ́ẹ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan pé pẹ̀lú fans wa, tájọ́ ń finú dinú, tájọ́ ń fikùn lukùn, tájọ́ ń gbé nǹkan yẹ̀ wò. Tẹ́yìn wá sọ wípé ẹ̀yin o, ẹ̀yin nìkan o, ẹ wá ń sọ wípé ẹ à ń lára ni à ń ṣe. Mo ń ṣe léyìí torí àwọn tó ń ṣì ní irú èrò yẹn rí pé mò ń tẹnu mọ́, not wípé but mo wúlò fún mi láti lè fi pass message jáde fún àwọn tó sì ní irú ìrònú tí brother wa tó ń send kínní, tó fi bá mi sọ̀rọ̀ yìí, tó sì ní lọ́kàn, káwọn náà lè gbọ́ side tèmi, á dẹ̀ tún lè gbọ́ side àwọn èèyàn tó máa fi comment sí comment section, àwọn náà tún wá lè kà á, torí mo mọ̀ wípé àwọn èèyàn máa bá wa dá sí i, wọ́n máa fi comment sílẹ̀ ní comment section lágbára lọ́wọ́ Ọlọ́run.
Wàhálà tá a kóra wa sí ẹni ò bá jẹ́ priority fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run Elédùmarè á fún wa ṣe o. Ẹ ṣé.
Now, engineer, ẹ jẹ́ ká lọ sí ti brother tán ní kí ni reason táwọn ò fi tẹ̀lé Onítìrí, ká wá mẹ́tò wálé níbi tá a máa dúró sí nìyẹn lẹ́yìn tí lórí audio yẹn, yeah.
Mr. Nǹkan òṣèlú ṣe rí ìgbà tó gbé 5 million petition yẹn wá, I was part of the people tó bá wọn promote yẹ, and it was a very simple reason. Èmi, Mr. Gbenga and some few people àti ṣe research sínú petition in 2021, and what we saw that o kò lè dádé gbé petition lọ sí anywhere or anybody. That person must be able to accept and act on your petition. So for instance, tí bá fẹ́ gbé petition lọ fún UK government, what the UK government requires is that 100,000 people living in the United Kingdom needs to sign that petition to be able to act on it, and Parliament will debate it. So we know what petition entails. So tá a bá fẹ́ gbé petition pé a fẹ́ pín Nàìjíríà, National Assembly ló gbọ́dọ̀ provide platform on how to prosecute that petition, and they must give us the required number pé okay o, tí Yorùbá o, if 100,000 Yorùbá can sign a petition, then we will give them referendum. Then one of the questions tá a béèrè lọ́wọ́ Onítìrí was, níbo lẹ̀ ń gbé petition yìí lọ and who has authorized it? Ó ní no, ah, kò ń ṣe United Nations o, kò ń ṣe kíní o, kò ń ṣe. So it means that that petition was going nowhere. And mo dẹ̀ ní, how will I go out knowing all this and be promoting it when I know it is a lie? But if it is for awareness, yeah, tó bá fẹ́ get awareness, that's fine. Mo dẹ̀ pé àwọn èèyàn, mo ní ẹ máa ná owó sí o, mi ò ní kẹ́ ẹ máa tara sí o. Ẹ lè convince àwọn èèyàn kan bẹ́ẹ̀, ẹ máa lọ máa èyí tó ń ṣe ní 2020 yẹn, tó ń ra laptop, tó ń ra phone, tó ń ṣe kínní. Mo ní ẹ má lọ náwó ànàdànù pé ẹ̀ ń ṣe petition and kínní. Bẹ̀tẹ́ bá rí àwọn tó fẹ́ lọ ṣe, tó fẹ́ convince àwọn èèyàn, that by all means, kàn convince àwọn èèyàn. Tí 5 million people bá sign yẹn, á show pé interest ni. So it's a different matter. But àwọn míì wá take care pé United Nations ló ní kó lọ gbé petition wá. United Nations will never ever ever ask anybody to bring even 1 million petition or 5 million petition. So ìyẹn ní. But all of a sudden, ìgbà tí mo rí òun àti bàbá Akíntóyè, àwọn tó lọ convince àti convince bàbá Akíntóyè pé that is the next thing tó kù, pé tá bá ti lè gba petition àti gba Yorùbá Nation. It was so unfortunate that people could, without doing research, without knowing where they are going, without knowing what they are doing, come out and feed our people with misinformation. With that hype ni o. If they use that hype to now prepare pé ah, 5 million people ti sign the petition, ya gbogbo ọmọ Yorùbá ẹ jáde, tó dẹ̀ rí àwọn èèyàn tó jáde, tó dẹ̀ dúró sí títì, tó ní no, àti sign petition, a fẹ́ lọ. Ẹ lè rí 5 million people kó sign petition, kó dẹ̀ dìde, kó jáde, kí Nigeria government gan máa bá ọ pé okay o, kí lẹ fẹ́? But they now took that one, they took the petition, they now went to keep it inside cupboard and wardrobe, or wá lọ lock it under lock and key. So báwo ló ṣe fẹ́ gba Yorùbá with that? Àwa jáde tó, àwa ní àti gbà ó, àti gbà, àti gbà, ẹ lọ́ọ́ máa yọ̀, ẹ lọ́ọ́ máa jó. Ẹ àti ń jó, àti ń yọ̀. Ẹ tá bá ti rí Yorùbá president, a mọ̀ pé ẹ ah, mi ò sọ ti Tinubu o, mo ń sọ Yorùbá president ní Yorùbá country o. Then ìgbà yẹn la máa tó mọ̀ pé yes, we are heading to the right direction. But pé ànígbà Yorùbá Nation yẹn, a máa gbà. The only thing tèmi kàn fẹ́ ká fàyọ ni pé ká yé tanra wa. Let's be truthful. Èmi ò ní báyọ̀ sí bí ìdí irọ́, ká máa parọ́, ká máa sọ fún àwọn èèyàn pé ó ti ṣe bẹ́ẹ̀ tó ti ṣe bẹ́ẹ̀. Tá a bá mọ̀ pé ó yìí kún ibi tá a yìí máa rìn sí, ká mọ̀ pé òkè ó kù ibi tá a máa rìn sí.
Àbí?
Tá a bá dẹ̀ mọ̀ pé ó kù àwọn tá a máa lọ bẹ̀, tó máa gbọ́ ẹ̀bẹ̀ wa, tó dẹ̀ máa ràn wá lọ́wọ́, yeah. Tá a bá dẹ̀ mọ̀ pé nǹkan tó yẹ káwa náà ṣe, ẹ jẹ́ ká ṣe.
Bẹ́ẹ̀ ká lọ máa sọ fún àwọn ọmọ Yorùbá pé ẹ ní ìdá tí ṣe kọ́kọ́ mọ́ o, ẹ kówó yín sápò o. Àwọn tó fẹ́ gbowó yín, wọ́n fẹ́ tọ̀ yín jẹ ní, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwo tó dẹ̀ grind everything to stand still just because of one person looking for fame and looking for recognition. Ìyẹn ló fà wá síbi tá a wà yìí ń sìn o. So kí gbogbo wa dẹ̀ máa enjoy ẹ̀, ká máa wo action film tó ń lọ. Tá a bá ti ready àti move forward, à move forward. Àti lo 5 years nsìn. Ṣe bá àwọn ọmọ Israel, 40 years ló lò ní wilderness. Kọ́lọ́run má jẹ́ ká lo 40 years o. 2018 to 2023, 5 years. So à ń ka o ọ̀tí tá a bá dé Yorùbá Nation, à mọ iye ọdún tó gbà wá láti fi dé, because àwọn ọmọ Israel, wọ́n ti cross Red Sea. Ó yá, ẹ bọ́ sí kínní, wọ́n bẹ̀rẹ̀ sí í yípo, wọ́n yípo, wọ́n rí mánà jẹ, wọ́n rí kínní. So àwọn èèyàn wa, wọ́n yìí rí mùdùmùdù federal government jẹ, wọ́n rí Tinubu tó ń tàn wọ́n. So kó yìí máa tàn wọ́n lọ o, but àwa ń ka ọdún yẹn ni. Tó bá dẹ̀ ti àmọ́ pé àwọn kan ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ 50, 70, 80 years ago, but eléyìí táwa bẹ̀rẹ̀ ń sìn, 5 years ago ló bẹ̀rẹ̀, 2018. So a máa kà á lọ. Tó bá tún pause, tó bá tún stop, a tún begin another countdown again. But tẹ́lẹ̀ Yorùbá yìí tí stop, we will continue. Kọ́lọ́run dẹ̀ jẹ́ ká tètè délẹ̀ ìlérí. Àdúrà mi nìyẹn. Ẹ ṣé gan.
Now, why tá à ń deceive ara wa? Òun ni Brother K, òun náà sọ fún wa yìí. Why tá à ń ọ sọ ń gbà yẹn náà bọ̀, àwa kan, àwa kan láwọn wípé, ah, irọ́, ẹni tó bára rọ kò lè rótọ́ kìíní kan kò ṣe pé bóyá ọpọlọ wa kú náà bọ̀. Àwa kan táwa wò pé òkè kìíní yìí ó dà, àwọn kan ti tètè já láàárọ̀ ọjọ́, àwọn kan ò tiẹ̀ campaign àtọ̀làtọ̀. Ẹ wo nǹkan tó ń sọ náà, ẹ má jẹ́ kí n tún padà máa repeat ẹ̀. Kí ló fẹ́ fi 5 million ṣe? UN ò lè bá ẹni kó lọ ẹ UN kọ́ o, kíní kan kíní kan. Ó fẹ́ dá ṣe gbogbo ẹ̀, ó fẹ́ ẹ because ó fẹ́ kórìí wa sábẹ́, ó fẹ́ dọ̀gá. Ọ̀gá yẹn ló ń target, torí ẹ̀ ló ń sá fún everybody. Ó ń wo ọ̀nà ibi tó máa gbà wọlé. Ẹ rí fídíò yẹn ni tí Kóìkì gbé jáde láti níbi 5 days ago, níbi tó ti ń jubilate, tí ò mọ̀ pé kámẹ́rà ṣì ń wò òun, tí ò mọ̀ pé kámẹ́rà gbé òun. Kí ló ń jubilate tán? Kí ló ń jubilate fún? Ah, yes, ọwọ́ bá wọn, yes, mo wọlé sí wọn lára. Ah, ọpẹ́, yes. Kí ni ṣé yes pé mo bá wọn ṣe program ni, tàbí yes pé mo ṣẹ̀ṣẹ̀ bá wọn sọ̀rọ̀? Yes wípé yes, mo ti wọlé sí wọn lára, yes. Ẹ wo nǹkan tó ń sọ yìí náà. Àwọn èèyàn ti bọ́ta náà láti sọ nǹkan tí Brother K tán sọ yìí. Àwọn èèyàn kan ti bọ́ta náà ti sọ wípé kí ibo ló gbé lọ. Àwa dẹ̀ mọ̀ ibi tí 5 million wà up to èní tá à ń sọ̀rọ̀ yìí. Torí at the end of the day, àwọn tó bá ṣe yẹn, wọ́n padà rí pé òkè ẹ kíní àwọn ọmọ Yorùbá ló wà nílẹ̀ yìí. Àwọn gan ò ní release ẹ̀ fún ẹ tó bá sọ nǹkan tó fẹ́, tí ò bá sọ bó bá bí kò ní nǹkan kan, ó kàn fílẹ̀ sí wọn lọ́wọ́ náà ni. Ó fi sílẹ̀ sí wọn lọ́wọ́ more than bóyá bíi 6, 7, 8 months gan. Ìgbà tó yá, kò tiẹ̀ béèrè mọ́ gan lọ́wọ́ wọn gan. Àwọn gan dé wá wò pé òkè ìgbà tó tiẹ̀ tí wá waste kan, àwọn gan wá wá gbogbo àwọn nǹkan yìí, nǹkan ọmọ Yorùbá ló kúkú ní. Ìtí ló bá lọ lógún ọdún, ọjọ́ kan tuntun, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ máa bà náà. Ẹ wo nǹkan táwọn eléyìí sọ, torí ẹ̀kọ́ ṣe pé tó wà ń lo òyìnbó ní òní nọ́mbà 6, ìlú òyìnbó náà làwọn eléyìí náà ṣàwà. Ìlú òyìnbó lájọ wà náà, bó wọ́n mọ̀ wípé nǹkan yìí kò lè work pẹ̀lú ọ̀nà ibi tó gbé gbà yìí. Ẹ wá ní àjọsowọ́pọ̀, àjọba ṣiṣẹ́. Ó fẹ́ bá ẹni tó fẹ́ lọ dà ẹ́ sínú oko máa ọ̀nà máa jídùn ọ̀nà express Lagos Ìbàdàn. Ó fẹ́ lọ bá tó fẹ́ gbé ẹ lọ sí abẹ́ kínní tírélà Dangote tó dẹ̀ rí kòrókòrò. Ìgbà tó bá tiri òní ní alákòóbá má kó bá mi, kó tètè yà fún. Kákanjọ parí, kájọ porípọ̀, kájọ wà nínú oko ẹrú ẹlẹ́ẹ̀kẹta, oko ẹrú Fúlàní, oko ẹrú bàbá Tinubu, oko ẹrú Dúpẹ́ again. Ah, ẹ jẹ́ ká wake up now. Ṣọ́n fi ṣe wá ni? Wọ́n ní tó bá tiẹ̀ ń ṣèyàn, wàá máa lo ẹ̀fun àtẹ̀dọ́nú ẹ̀wọ̀, ìwọ náà tiẹ̀ fi máa ṣe kinní, wàá tiẹ̀ fi jára ẹ gbà. Ẹ wo, kí Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Mo mọ̀ pé nǹkan tó ń rí òun ló yà wọ́n lẹ́nu nínú àwọn rally tí bàbá Ìgbòho tó lọ ṣe pé ah, Ìgbòho ló lérò báyìí, èmi gan náà máa tó di president. Ṣọ́ọ̀ tí n bá kó sórí àwọn ọmọ Yorùbá Nation, èmi gan máa lérò ju Ìgbòho lọ. A máa ṣó fídíò yẹn fún yín sìn. Ẹ̀ ń jẹ lọ sí ìyẹn náà ni. Mo dẹ̀ mọ̀ pé Ìgbòho is back, Ìgbòho ti dé. Ṣé mọ̀ pé táwa bá ń sọ̀rọ̀, Ìgbòho ló ń sọ̀rọ̀. Ìyẹn lẹ máa fi mọ̀ Ìgbòho ti dé. Ìgbòho èyí tẹ́ sọ yẹn, ó ti padà sí yín lẹ́nu. Central account ó ṣà ti die down, tàbí báwo ló tiẹ̀ ṣe sọ́ńbẹ̀ yẹn náà? Àwọn dẹ̀ ń pèrò sínú títí wọn. Ó ṣe pé àmọ́ nǹkan tá à ń ṣe, àmọ́ nǹkan tá à ń ṣe bó okun o kí wọ́n orúkọ wa la fi ṣe fún yín. Ẹ̀yin bá ń gbowó sínú ẹ̀ tí ẹ̀ tí gbowó sí gan, ẹ̀ ń dá wàhálà lẹ̀, ẹ̀ ń dá fìtínọ́tì sílẹ̀, ẹ̀ ń dá trouble sí gbogbo àwọn ọmọ Yorùbá láàrin. Ká ẹ̀ṣẹ̀ tó bá yín máa gbé gbá, ẹ sanwó sínú central account o, ẹ sanwó sínú òmìnira. Ṣáwọn èèyàn kan yìí náà kan ló fẹ́ sanwó? Á jẹ́ ká fi yín sílẹ̀ kẹ máa ṣe máa jó lọ. Mò ń wẹ̀ yẹn tó bá jẹ́ ilé ọkọ̀ rówó yín láti fi gbà. Good luck, good night, good day, lucky for you, good luck, tàbí kí la fẹ́ sọ? Ìyẹn lẹ máa fi mọ̀ wípé a mọ nǹkan tá à ń ṣe. Àwa àwo ariwo ọjà, ọjà tá a fẹ́ lọ rà gangan gangan, òun ni target wa. Yorùbá Nation gangan, òun ló jẹ wá lógún. Kò ń ṣàrí tó wá járiwo ọjà ni a máa bá yín máa ṣe competition ní gbogbo nǹkan tẹ̀ ń ṣe ni. Ẹ̀yin lẹ kọ́ wa wí ká fọwọ́ lẹ́rọ̀ ká máa wò yín ni. À ń wò yín náà bọ̀ ìgbà tá a rí pé enough is enough, enough is enough, òun ló fà náà. Ẹ̀yin lẹ sún wa kùn gírì náà, ẹ̀yin lẹ sún wa kùn gírì. Kò lè máa bá báyìí lọ. Tọ́ bá dẹ̀ ti jáde, àwọn náà wá jáde, ó máa wá rọ̀ kan pa bàbá ọ̀ kìíní kan kó ṣáà á ṣáà mú story kan, á wá kù kẹ̀. Tó bá rí pé ọ̀gbà yẹn tún die down, wọ́n tún máa lọ sórí group, wọ́n tún máa cook kan, wọ́n tún máa ṣe gbogbo ẹ̀, wọ́n tún máa gbé wá, wọ́n tún tí ó sì máa jìn. Ẹ wo platform tán ti láwọn gbalẹ̀ Yorùbá fún yín, ojú òde tì yín, ẹ̀ dẹ̀ máa ẹ wo ẹbí máa dákẹ́ lórí, máa dánu dúró báyìí. Ẹ bíbá ẹ la máa mú ètò wá sí òpin. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Mo kẹ́yìn ìyá wa, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, akúbójú ọjọ́ ṣe rí. Èyí tí n bá sọ tó bá wà òkè, Ọlọ́run ni ló fi sí mi lẹ́nu. Èyí tó bá kú díẹ̀ káàtó ń bẹ̀, ẹ forí ẹ̀ jì mí, ẹnu mi ló ti wá. Èmi mo sọ bí mo yìnbọn kátàkátà kátàkátà bí mo ṣe mọ̀ ọ́ sọ náà ni. Ẹ bá mi mú èyí tó bá dà, ẹ bá mi ẹ tẹ́ bá dẹ̀ mọ̀ pé kò bá ti yín mu, ẹ mú sẹ́gbẹ̀ẹ́ kan. Tó bá dọjọ́ mi náà, mo tún lè sọ ẹni tó bá ṣẹ̀lẹ̀ ni ó tún lè ṣe nǹkan tó máa dùn mọ́ ẹnu ní ọ̀la. Bọ̀ ju gbogbo wa, àwa ń fẹ́ ìrẹ́pọ̀, à ń fẹ́ one love, à ń fẹ́ àjọṣe papọ̀, torí pé òun ló máa ran iṣẹ́ wa lọ́wọ́. Èèyàn kan ò lè dá ṣe. Ibi táwa dúró sí nìyẹn. A dúró nídìí màdàrú, a dẹ̀ ṣe lára, a lẹ́ni tó gùn kèkó jábọ́, a ká páànù orí tiẹ̀ ká fi bo tiwa. Gbogbo ayé ló mọ̀ pé òun ló dé ló wá ká páànù orí tiwa tó fi ń bo tiẹ̀, tó ní àfi tán bá die down, àyàfi tán bá step down, àyàfi tán bá step back, àyàfi tán bá tẹ̀lé òun, àyàfi tóun bá dé wọn mọ́nú agolo òun ni o. Kò sẹ́ni tó ní lára o tó bá fẹ́ gba Yorùbá. Ó ṣáà ti lọ occupy, ó ti lọ declaration, ó ti lọ declaim, ó ti lọ ṣe gbogbo ẹ̀. Interim tó tún fẹ́ lọ ṣe náà, good luck now, eh? Good luck Jonathan, good luck fún Dúpẹ́ now. Tó bá rí ṣe, lucky everybody ni now. Àgbàdua kó má rí ṣe, ìrọ̀rùn ikú ni ìrọ̀rùn ẹyẹ. Gbogbo wa la fẹ́ kúrò nínú kinní bọ́, àmọ́ wípé kò sọ́nà bẹ́ẹ̀ ni. Ṣé bọ́n ṣe ń jẹ́ bí ẹ̀wọ̀n tó dá lọ́ fi ń ṣeré, ẹ̀wọ̀n burúkú burúkú tó bá tiẹ̀ jẹ́ wọ̀n ni ò bá tún da. Ìkọ́ ẹni tó fẹ́ lọ gba ọ́fíìsì governor nsìn, ẹ mọ̀ pé ó ṣà lófin ilẹ̀ Yorùbá, ilẹ̀ Nàìjíríà, ó ṣà ń tẹ̀lé òfin àti ìlànà. Ẹni tó bá mú nírú nǹkan bẹ́ẹ̀, kí ló máa ń gbẹ̀yìn irú wọn? Kí ló ń gbẹ̀yìn irú wọn náà? Ẹ wá ní àwọn kan ọ̀n sọ̀rọ̀ papọ̀, ọ̀n fọwọ́sowọ́pọ̀, ọ̀n aṣọwọ́sowọ́pọ̀ ká lọ raid ọ́fíìsì. Ṣọ́nà bí táwa la fẹ́ gbé tiwa gbà nìyẹn? Ṣé báyìí la fẹ́ ṣe tiwa nìyẹn? Ṣé gbèsè tí àwa ń gbé nìyẹn? Ẹ́ ọ̀n ṣe nǹkan kan o. Ṣèbẹ́ ẹni tó jẹ́ gbákejì wọn, ṣèbóun náà ló sọ wípé ọ̀n ṣe nǹkan kan láti bí ọdún. Ẹ fi ẹni tó jẹ́ gbákejì lẹ̀, ó kọ oníkálukú, ó kọ lọ́hùn. Gbogbo sí nǹkan tí èèyàn ṣe tí ó gbèrè, ẹ fi ẹni gbákejì sílẹ̀. Ọ̀n ṣe nǹkan kan àtìgbà tán jọ wà papọ̀, wọ́n kàn tiẹ̀ máa ń sùn ní ọjọ́, máa ń jí, á mu cup of tea, á jẹ breakfast, á jẹ dinner, á jẹ lunch, á jẹ ògùn, á tún lọ sùn, á jí, á sọ̀rọ̀ lórí fóònù, á lọ. Ọ̀n tiẹ̀ ṣe nǹkan kan, ọ̀n ṣe kò sí èèyàn kan tó tiẹ̀ mọ Yorùbá Nation ní gbogbo àgbáyé.
Á jẹ́ pé onírọ́ làwọn náà, torí àwọn náà máa ń bọ́ ta wá bá wa sọ̀rọ̀. Ìgbà ìjà ló dé torí wá dòwe ẹ́. Àwọn ọkùnrin míì náà wà tó jẹ́ pé but mo ti ní mi ní mẹ́nu bà bẹ̀yẹn, kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. It is well. Now, engineer, tẹ́ bá ṣì wà ń bẹ̀ o, ẹ bá wa gbé fídíò, last video ẹ òòṣà sí. Ẹ jẹ́ ká mú ètò wá sílé. Ẹ̀yin tí ẹ máa.
Jẹ́ ká mọ̀, just see Igboho, just see Igboho. Igboho, wọ́n gbọ́ tí wà confused. The love is too much. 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 Jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀, jẹ́ ká, let's go.
Ẹ wo ẹ̀yin náà, ẹ wo èrò, ẹ wo ike ẹ, ah, tèmi náà bá wọ àárín wọn. In short, yes, mo fẹ́ lọ fún governor tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní l'Ékòó 2005, ah, wọn jẹ́ kí n lọ. Eléyìí ń sìn, tí bá wọ àárín wọn máa gbà ẹ́, tí bá wọ àárín wọn, tí bá lo gbogbo system olóṣèlú fún wọn, bá ṣe kinní kan, máa ṣá gbogbo wọn mẹ́rẹ̀ ni. Bọ̀ torí ẹ̀ ni ò ṣe fẹ́ bá wọn, àwọn olórí pípé ni ò ṣe fẹ́ bá wa ṣe, tó jẹ́ pé àwọn tó jẹ́ pé àwọn do as I say tó fẹ́ bá ṣe. Now, brother mi àti sister mi, ìyá àti bàbá, ẹ ṣé gan ni wípé gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa wo ètò, àtẹ̀yin tẹ́ ń bá wa share náà, ẹ lè share sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ yín, ẹ lè share sórí Facebook yín, ẹ lè share sí. Báwo lẹ máa share? Tẹ́ bá ti tẹ share button, ó máa gbé wá sórí fóònù yín pé next option, ó máa gbé WhatsApp jáde, ẹ máa lè tẹ̀ ẹ lọ wo orúkọ ẹni tó bá fẹ́ tàbí orúkọ group, ẹ lè share lọ síbẹ̀. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé ẹ ti subscribe, bá wa subscribe. Ẹ̀yin tẹ́ bá ti subscribe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ẹ ṣé gan ni. Màá dẹ̀ dunnú, inú mi máa dùn gan wípé ẹ bá mi comment, ẹ dẹ̀ bá mi love ẹ, ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ like sí program. Ẹ̀yin tẹ́ bá wò lórí Facebook, ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi comment. Ẹ̀yin tẹ́ bá wò lórí YouTube, ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi comment. Ẹ àdúrà wa gbà, ojú òní tiwa. Ẹ lè bá mi subscribe lórí another channel mi tó jẹ́ Dr. Zabby Talk Show, Ààyè Ọpẹ́ Yọ. Mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, ayé ọpẹ́ máa yọ fún wa, kò wá níjà wa nìkan, á yọ fún wa, á yọ fáwọn ọmọ wa, fún ẹbí wa lágbára Ọlọ́run. Àwọn àrọ́mọdọ́mọ wa kò ní tọrọ bọ́rà lágbára Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà, gbogbo wa pátápátá la máa gbégbá ọpẹ́. Mo fi àkókò yìí, mo fi ń dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gan ni, a kú bójú ọjọ́ ṣe rí. One love gbogbo ilé. Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Bye for now. God bless.
Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.